Fura sí wà wá o. Ẹ jẹ́ aṣọ wà wá ṣe. Ijó tó yẹ kẹ̀dá jó lásìkò, bẹ́ẹ̀dá ò bá jó, àjòjò kíjó. Ìwà ẹni ló yẹ ká fura sí, kó má lọ yọ̀dà, kó má lọ yọ pọ́npọ́. Ẹni ní oúnjẹ káyé bàjẹ́ lọ́wọ́ ẹni. Ọlọ́run ò ṣohun gbogbo ní tipa ló fi dáyé ní ìrọ̀rùn. Apẹ́ ń sunkún iná, adáná sápẹ́ omi apẹ́ ń ró. Dájúdájú ohun tó wà nínú apẹ́ lápẹ́ ń ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ tó wáyé tìpátìpá kọ́ káyà kíyèsí. Owó a ò ní jẹ̀bi ọ́. Ijó tó yẹ kẹ̀dá jó lásìkò, bẹ́ẹ̀dá ò bá jó, àjòjò kíjó. Ìwà ẹni ló yẹ ká fura sí, kó má lọ yọ̀dà, kó má lọ yọ pọ́npọ́.
Túndé, Túndé. Ṣo ṣáà like àwọn shirt mi?
Yeah, àwọn shirt yẹn nice gan, to be honest with you. Yeah, mo ti ẹ̀wọ̀ kan nú ẹ̀. Ọ̀rẹ́ mi kan bá ní à, shirt yìí mo ló ti get ẹ̀, mo like ẹ̀, ó dẹ̀ bọ́ fún mi, mo ní ó yẹ kí èmi máa rìn ò lọ síbi tèmi ń lọ ni.
Bí o bá tiẹ̀ sọ pé ò like wọn, ṣó rò pé mi ì mọ̀ párẹ̀ ló wọ̀ yìí ni?
Àjẹ́ ni ẹ́. Ó get me.
Àjẹ́.
Ó get me. Yeah. Ó parọ́, ara ẹ̀ ni mo wọ̀ yìí. Jóná, ṣé ó dà pé o ti mọ taste mi already o?
Báwo mo ṣe ni mo taste ẹ̀? Ó mọ̀ pé mo mọ àwọn nǹkan tó máa suit ẹ̀ náà. At least mo mọ nature iṣẹ́ ẹ̀ náà pé bí t-shirt on a jean. But then there are times tó yẹ pé ó yẹ kó máa wọ shirt náà, wá tiẹ̀ fi máa change look ẹ̀. Ó yẹ náà wá tún máa fi ní that corporate office look.
Yeah, ó parọ́, a ní ìdí ẹlẹ́kọ̀ọ̀kan bó ṣe sọ. Bó ṣe ti wá, kówó ṣáà ti pé ni, kówó ti wọlé. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mi ò mọ̀ bóyá orí alert 300,000 tí mo send sí ẹ.
Mo kúkú rí o. Mo wá ní pé kí ló dé? 100,000 ní shirt tí mo rà fún ẹ, wá send 300,000. Jọ, ṣé wàá fẹ́ fi òkúkú wàá fẹ́ fi shirt tó gbogbo lé? Ah ah.
Ó fọ́ ni o. Nígbà tí mo ṣe pé mo fẹ́ ṣe boutique, ṣé orí ₦300,000 tí mo fún ẹ yẹn? Wo, mo fún ẹ láti ọkàn mi ni, mo kàn dash ẹ, ó kàn wù mí pé mo fún ẹ.
Túndé, ìwọ fún mi ní 300,000.
Yeah.
Sọ fún mi jàre, iṣẹ́ wo ló fẹ́ rán mi?
Iṣẹ́. Ah, to get mi lẹ́ẹ̀kejì. Ah, lóòótọ́ mo fẹ́ fi rán iṣẹ́ ni, ṣùgbọ́n iṣẹ́ tí mo fẹ́ fi rán yẹn, ó lè má jẹ́ 2 days or 3 days. But iṣẹ́ tá a sọ̀rọ̀ nípa ẹ̀ bí lifetime ni. Bó ṣe wù mí.
Túndé, mo mọ̀ ẹ́, tó bá ti fẹ́ tẹ̀lé tútù ló máa ń domi síwájú. Ó máa ní nǹkan kan tó fẹ́ kí n ṣe fún ẹ gangan. Nǹkan tó fẹ́ kí n ṣe yẹn gangan ni kò wá sọ fún mi.
O get mi bẹ́ẹ̀, o tún get mi. Àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣorí iṣẹ́ tí mo fẹ́ rán yẹn kò ń ṣe nǹkan tá a lè discuss níbí báyìí.
Ẹ ní sùúrù, mi ì sọ pé akágàn yẹn o, mo mọ̀ pé o nice, but lọ́rọ̀ owó yẹn ọ̀hún ọ̀hún. Sọ ọ̀rẹ́ mi wo lórí tó like?
Ìtumọ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ó fọ́ ni. Ṣé àwọn ọ̀rẹ́ tí wọ́n ń wò yẹn? Mi ò tiẹ̀ wojú wọn rí. Ó kàn wù mí, mo kàn dash ẹ níṣẹ́. Ah, ó kàn lè fẹ́ sọ̀rọ̀, ó lè fẹ́ ṣe any other thing. Kàn ó gbówó. Láti inú mi ni mo serious.
Túndé, ó mọ̀ mi pé mi ò like suspense and ọ̀rọ̀ onílé, so jẹ́ ká sàn bí.
A lè sọ bí báyìí. Ṣorí ọ̀rọ̀ ilé ó nílé. Ṣé you understand? But ilé tó níyẹn kò kí ń ṣe bí báyìí. Tá a bá ti kúrò níbí, màá sọ fún ẹ. Ẹni tó ń gbéyàwó bá wa bá òun gẹ̀ràn. Tommy, relax. Màá sọ fún ẹ náà, fọkàn balẹ̀.
But mo ṣe máa pẹ́ díẹ̀ lọ́fíìsì, mo ṣe níṣẹ́.
Ah, kò fẹ́ close ní 7, màá dúró síbí báyìí. Ah, kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe. Ibi tí mo jókòó sí ọ̀rọ̀ nǹkan lẹ̀ dí mi mọ́ ṣí àyè. Tí bá ti kúrò lọ́fíìsì yẹn, bí báyìí ní second office mi. Mo máa dúró.
Ṣé wọ́n sọ fún yín pé company daddy mi lélẹ̀ ló fi máa wá kí mi every time?
Wo, Tommy, màá dúró díẹ̀.
Túndé. Túndé, ọ̀rọ̀ tó tóbi tó lè sọ lọ́fíìsì mi, wàá ṣàlẹ̀ sọ níbi tá a dé báyìí.
Yeah, alright lóòótọ́. Ṣórí Tọ̀míwá, má jẹ́ kí n parọ́ fún ẹ. Ṣórí, mo fẹ́ kí orúkọ ẹ, mo fẹ́ kó rò ẹ dọ́dọ̀ mi. As in gbogbo nǹkan tó bá ní ni mo fẹ́ kó fi tọ̀ mí wá.
Túndé, you're speaking in parables.
Ó ṣe sọ̀rọ̀ lédè tó máa yé mi àti ẹ̀.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún ẹ ni pé wọ́n ní tọ́mọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni. Mọ́mísí, àwọn méjì péré náà bí. Ó dẹ̀ ti tó time tó yẹ kí n mú ìyàwó wálé. So,
Ah, yes, I said it, mo mọ̀. Mo ti mọ̀ náà, ah, ìwọ, má worry, o ti domi síwájú, wà wá tẹ̀lé tútù báyìí. So now tell me, èwo gangan nínú àwọn ọ̀rẹ́ mi ló wọ̀n ẹ́? Ó mọ̀, as per level tèmi àti ẹjọ́ wà náà, mi ní ṣe fún ẹ, máa sọ fún ẹ bó ṣe rí gangan gangan, máa sọ àṣírí wọn fún ẹ, strength wọn, weakness wọn. Àwọn méjèèjì ló dá o, yeah, wọn ò ní problem. Ṣùgbọ́n yẹn gangan náà ni wọ́n sì ní ṣùgbọ́n. Nkechi tó ń wò yẹn, owó ló bàjẹ́. Nkechi like money. Hey! Anything buy owó ni. Bánkẹ́ dà. Bánkẹ́ máa fìfẹ́ hàn sí ẹ. Bánkẹ́ máa show ẹ ní love and care. Ìtò òrírí. Ṣùgbọ́n àṣejù ò dáa. Bánkẹ́ àti àṣejù wọ̀. Ó máa fi overdose of love and care, ó máa fi pa ẹ́ dànù. Ó dẹ̀ mọ nǹkan tí ẹ máa ń dè. Ó máa ń wá jealous and possessive. Bí ẹni pé kó máa so mọ́ etí aṣọ ẹ kẹjọ máa lọ everywhere ni. Ó máa so ṣe ní in such a way tó yẹ pé wàá sọ pé no, ò fẹ́ fẹ́ mọ́. So àṣírí àwọn méjèèjì mo ti sọ fún ẹ yẹn. Èwo gangan ló wá fẹ́ nínú àwọn méjèèjì kémi bẹ́ẹ̀ parí iṣẹ́ yẹn?
Ṣorí àwọn méjèèjì tó dárúkọ yẹn, kò sí kankan tí mo fẹ́ ń bẹ̀. Tọ́míwá, jọ̀ọ́, mo fẹ́ kí èmi àti ẹ máa fẹ́ra. As in, ìwọ gangan ló wù mí.
Ah, ìwọ àti ta ni?
Sórí ọ̀rẹ́ tá à ń ṣe yẹn, I just want something intimate.
Túndé. Hey, hey. Túndé, are you okay?
I'm okay.
Èmi máa ní Tọ́míwá.
Mo mọ̀, but ṣé tí n bá fẹ́ ọ̀rẹ́ mi, ṣọ́tà mi ni mo fẹ́ fẹ́ ni?
Ah, no. Túndé, tó bá jẹ́ pé one of your pranks ni, please stop it now. Stop it.
Tọ́míwá, ó dàbò get ẹ̀. I just want something in common. As in, jọ̀ọ́, mo fẹ́ ká kó jù báyìí lọ.
You know what, Túndé, àwọn kankan wà tó jẹ́ pé ó dáa ká máa fi wọ́n sílẹ̀ bọ́n ṣe wà bẹ́ẹ̀. Tí a bá sọ pé a fẹ́ máa dress ẹ̀, a fẹ́ máa make it better than it was. No, kò ní dáa at all. Ọlọ́run má jẹ́ kéèyàn tẹ̀. Ó ní tẹ́ o, èmi náà ò dẹ̀ ní tẹ́. So please, let's just leave our friendship the way it is. Thank you.
Tommy. Tommy.
Ọ̀rọ̀ ìfẹ́ tí ẹ̀rí yẹn kì í ṣe tipátipá. Ẹni tí ó bá farabalẹ̀ ni ó padà jẹ̀bi.
Má bínú, jọ̀ọ́. Miss Tomiwa ni mo béèrè.
Okay. Hello, ma. Yes, no, no, no. Ẹ lálejò ń bẹ̀ ma. Oh. Kí ló kọ́ ẹ?
Túndé.
Mr. Tunde. Okay, okay.
Okay, sure.
Ah, hey, Túndé.
Tommy, Tommy.
Báwo ni?
I'm fine, I'm okay o.
Although sọ pé o fẹ́ rí mi bọ̀, ó sọ fún mi pé o máa wá síbi iṣẹ́ mi náà.
Wo, má dà mí lóhùn. Ìgbà tí mo kàn pé kò really sí nǹkan tí mo ń ṣe much náà, mo ní wò kí n kú wá bẹ́ẹ̀ bí báyìí.
Ó ṣe.
Ṣé kò ṣe pé wọ́n ti lù ẹ́ pa ṣá?
Ìdí iṣẹ́ ni láti mọ̀ ni lọ́lẹ̀. Ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Báwo wá ni?
Lóòótọ́ ni.
Kí ló gbé wá gangan?
Wo, mo ní kí n gbé gift wá fún ẹ.
Gift.
Yeah.
Túndé.
Mm?
Again.
Wo Tommy, ó mọ ìyá rẹ o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó mọ ìyá rẹ. Mo lè máa gbé wá lójoojúmọ́, kò sí nǹkan tó máa ṣe mí. You mean a lot to me. Bá mi gbà.
Thank you. Ó mọ nǹkan, èmi gan ti fẹ́ máa lọ́lé tẹ́lẹ̀ because mo ti close for the day. So ṣé ká kú jọ máa lọ?
Kò sí problem.
Alright. Alright.
Ijó tó yẹ kẹ̀dá jó lásìkò bẹ́ẹ̀dá ò bá jó àjòjò kíjó ìwà ẹni ló yẹ ká fura sí kó má lọ yọ̀dà kó má lọ yọ pọ́npọ́.
Ó dàbọ̀.
Ká má lè bára wa sọ tó tọ̀rọ̀.
Ọ̀rọ̀ ìwọ àti bọ̀bọ̀ Túndé yìí, see, I don't even understand. O ò like ẹ̀, o like ẹ̀, ó dẹ̀ ń gbé gift wá fún, ó dẹ̀ ń gbà. Ó ń send owó s'account ẹ̀, ó ń gbà. O ò return ẹ pé o ò fẹ́. Ṣá wà careful.
I don't understand. Stop it. Why tó ṣe ń sọ̀rọ̀ bíi pé the Tunde in question is a stranger? Gbogbo yín lẹ mọ̀ pé childhood friend mi ni Tunde now. Yeah, adẹ̀jọ́ máa ń ra nǹkan fúnra wa ni, although nǹkan tó ń rà fún mi lè pọ̀ ju nǹkan tèmi rà fún lọ. But mi ìtọrọ nǹkan lọ́wọ́ ẹ̀, fúnra ẹ̀ ló ń fún mi, so why tí mi ṣe nígbà? Ìdẹ́kí ṣe pé máa sọ pé okay o, Túndé wá fún mi ní nǹkan báyìí o. For example, the last time to send 300K sínú account mi, ó kàn ní pé mo bá ra nǹkan, ó dẹ̀ ní okay, send your account details. Mo dẹ̀ send ẹ̀ sí, mo tiẹ̀ feel pé bóyá toró sọ pé òun like àwọn aṣọ ẹ̀, mo feel pé bóyá ó fẹ́ kí n bá òun get more. Pánpánpán, ó dẹ̀ send 300K. Bẹ́ẹ̀ lòun fún mi ni. So ṣé màá ní pé no, owó yẹn dá padà sí account ẹ̀ for what now? How is that possible?
Yé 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 yé. Ah, níbo mo ti yan orí mi? ₦300,000. Ọkùnrin fún ẹ ní ₦300,000, ó tún fi ṣàkọ. Láyé ta wà yìí, ṣé o rò pé ọkùnrin ṣì wà ń ta ni?
Nkechi, gbogbo tiẹ̀ ò ju owó lọ.
I dey hear you.
Àti ẹ̀kọ́ mo ti ń sọ̀rọ̀ orí nǹkan kan dá sí o. But the moment mo dárúkọ owó tó gbọ́ 300K báyìí, antenna etí ẹ ti nà. Ah, ọlọ́mọ ẹ̀ kan fowó gbé ẹ lọ.
Ah, àmì ò ṣe. Wọ́n tún tún gbé gift mi wá sí yìí. Ẹ tún tún máa gbé sínú bag. Ah, nínú bag. Hey.
Look, the guy in question is good as a friend, not as a lover. Mo like ẹ, but mi lè imagine kí n date èèyàn bẹ́ẹ̀ yẹn. The guy is not social. Kò tún ní fashion sense kankan. Èmi mo ti máa ra aṣọ fún, màá tún sọ fún pé wọlé sórí ilé, bóyá máa kàn máa ṣe wọ́.
Ó tún tún gbé sínú bag. Ah, hey, Tọ́míwá.
Nǹkan tèmi ṣáà máa sọ fún ẹ ni pé ṣá wà careful. O ò like ẹ̀, o ò like ẹ̀. Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀. Wà careful o.
No, kò make sense pẹ̀lú ẹ.
O ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀.
I can't.
Ẹ ṣáà ní sùúrù, èyí tá à ń sọ dùn. Báwo ni birthday tèmi sìn? Mo ti ń wò pé bóyá kí n gbé yín lọ sí club àbí kí lẹ feel?
Tó jẹ́ gẹ́gẹ́ bí bèbí ni o, ìwọ ò mọ̀jú kó máa celebrate birthday every year lọ.
Next week màá nílò tọ̀. Ah, a máa pop champagne.
Wo bá mi invite Túndé.
Kẹ́mi invite Túndé, ọ̀rẹ́ mi àbí?
Ẹ nà jẹ́ káwa náà jẹ́ nu ọlá nà.
Ẹ ti rí Dàròṣà. Ẹ wò, Túndé tẹ̀ ń wò yẹn, ẹ mọ̀ ni o. Túndé nice but kò kí ń dédé náwó tí ò bá ní meaning. Túndé ò lè náwó fún yín. Fọ́ no kí n pe wá kó lè wà náwó tí ò bá
Báwo pé wá?
Ẹ nà, àjẹ́ káwa náà jẹ́ bẹ́ẹ̀ nà.
náwó ẹ wá máa bọ̀ rẹ̀ mi. Ẹ wá máa bọ̀ rẹ̀ mi.
Ṣe bọ́ọ̀rẹ̀ wa náà ni.
Bọ́lá, Ọlọ́run ní jẹ́ ó pa mí.
Ó jàre pẹ̀lẹ́ ìyá mi.
Màmẹ́, màmẹ́,
Ẹ ìyá ti yá.
Bẹ́ẹ̀ni,
mo ń bọ̀ mà.
màá tún máa yọjú sí i mà. Ó dàbọ̀ mà.
Ó dàbọ̀, ó kílé o.
Ah, màmẹ́, ẹ wò, mo fẹ́ wá nǹkan jẹ.
Wà ń bí kó tó wà nǹkan jẹ. Túndé, ojú máa ń tì mí fún ọ. Ṣé o mọ̀ pé àgbà ló dà ẹ́? Àbóyè rò pé ọmọ kékeré ni. Ṣe èyí tó máa ṣe àsìkò yóò dúró de nìkan. Èèyàn ò waste time mọ́ lásìkò tá a wà yìí. Ó gbólórin kan tó kọrin ni. Ó ní ṣe èyí tó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ. Ẹ́ kó tó máa kó wèrè kó wèrè wá kó bíi méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá ni mo mọ̀ mọ̀ wọ nìkan. Ọmọ eléyìí tó wáyé ń sìn ṣáma lọ́mọ yìí ò dáa tó. Kò dẹ̀ wá bí ìrírí kó má fọwọ́ kàn kankan. Òun ló tún sọ fún mi pé òun ti gbé nǹkan sínú ilé yìí. Má sèmi di ìyá ìyá òyà alátẹnujẹun tí ilé oge tó gé jẹun. Kó mú èyí tó bá máa mú, kó ṣe èyí tó máa ṣe lásìkò. Tí bàbá yín bá waste time ni, kò ní bẹ́yìn lásìkò tó bí yín. Ẹ̀ ní tí ìdá báyìí kó tó dé pọ́ lọ́jọ́ mu sọ́dọ̀. Ẹ ṣe èyí tẹ́ máa ṣe. Ọ̀.
Màámi, ẹ má worry, mo promise yín màá change. Ẹ já wọlé. Ẹ gbẹ́ ń bínú ṣá.
Ah, èmi ò bínú, mo ń gbà ẹ́ nímọ̀ràn.
Màmẹ́,
Wà pẹ́ la bá ń ṣe iṣẹ́ rẹ̀.
ẹ jáde, ẹ jẹ́ wọlé.
Irọ́ wọn wọnú tèmi.
Ọ̀rọ̀ tó wáyé tìgbà tìgbà kọ́ káyà kíyèsí.
Ẹ já wọlé. Màmẹ́.
Mọ́mì, ṣé torí ayọ̀ tó ń bọ̀ náà lẹ ṣe kunjú tẹ wú dẹ́dẹ́dẹ́? Ah, kí ló dé?
Ọmọ tí mo ti rí, ọmọ tí ọmọ mi ti lọ sílùú òyìnbó tó ṣẹ̀ṣẹ̀ wá dé. Ah, ó yẹ kó bá mi lákọ bí ìbọn ni. Ẹ̀yin náà ń bọ̀ ń pò wá. Látẹ̀yìn náà bá bímọ tọmọ yín fi yín lẹ̀ tó travel tó máa dé báyìí.
Ẹ gbọ́dọ̀ jẹ́ kọ́mọ yẹn mọ̀ wípé owó tó ń send ó ń fùnà lára yín ni. Ah, ọlá ọmọ mi ń yọ lára mi.
Èmi ò sọ pé kò dáa o. Ṣùgbọ́n ọmọ yìí ni nàá kì í ṣọkọ. Ah, ṣé mi fẹ́ máa kun ojú torí ọmọ ni tí máa kun ojú màá mọ̀ pé ẹ̀hẹ́n ọkọ mi ni mò ń kun ojú fún.
Ọkọ mi ni o, tó látìgbà tí bàbá wọn ti kú, àwọn tí mo gbójúlé tí mo tajọ́ ń wọ́ra wa kiri nìyẹn o. Ah, kó tó travel wọ́n náà mọ̀ pé bí ìgbín bá fà ní wa ìkara ń tẹ̀lé ni. Ah,
That's true now.
bá ń pè wọ́n lórí agogo náà dé.
Ọmọ sí ṣe bí mo ṣe pé wọ́n nísìnyí ni wọ́n sọ pé àwọn ò ní pẹ́ wọ street, mo mọ̀ pé ká ní mo fi yín sílẹ̀ níbí ìpè kẹ́ ti lọ dúró sí títì kẹ́ lọ́ọ́ máa nọrùn dè wọ́n ni.
Mọ́mí! Ọmọ ọlọ́fà wọn, ọmọ ọlọ́lọ́mí ọlọ́fà wọn, ọmọ abíjú ṣe kọ ìjà káàdì ló rọ ọba.
Yeah, okay.
Ọkọ mi.
Ma, mommy, mommy, good to see my mother again.
Ah, I miss you too. Ọkọ mi. Ah.
Hey.
Báwo ni gbogbo nǹkan?
I'm good. Tomiwa, Tomiwa, to see you.
Good to see you too. You smell good.
Oh, thank you.
And I like your swag.
Oh,
Yeah.
you're not bad.
Olúwa ṣe. Tó mi wá.
Mommy, Tomiwa ti change o.
Ó ti jẹ́jọ́ ti yàtọ̀ jókòó.
Oh, ẹ máa wọ ẹni tó ní mo ti change ìwọ náà kọ́. Uh-uh. I like your swag.
Oh, wow. Really?
Yeah, you really look cool. Ó ti change o. Uh-uh. Ìwọ tó yẹ pé gbà yẹn mo máa wọ boxer, mo máa fi sáré kiri gbogbo.
Ẹ máa gbọ́rọ̀ mi wọ́n kọ́ máa kí tú àṣírí ẹ̀.
And I like your hairstyle.
Thank you.
Ah! Ọmọ ẹ̀.
Gbogbo iná ilẹ̀ ti dàgbà.
Thank you. Ṣé mo parọ́ ni?
But ìwọ náà, mo ní story ìwọ náà lọ́wọ́, don't forget that.
No, jọ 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 jọ.
I have your own story o.
Jọ jọ.
Ọkọ mi jọ̀ọ́, oúnjẹ ló kọ́kọ́ ṣe kókó ṣọ́ọ̀jù.
Ma, yes, that is necessary.
Àmàlà àti mo ti ro ẹ̀fọ́ pẹ̀lú akàn àti edé tí máa ń rò fún ẹ.
Ah.
Ṣé ò mí sí ẹ ní?
Oh, mommy, I can't wait.
Mọ́mí, oúnjẹ yẹn, actually oúnjẹ yẹn wà important, but ká tú èrò ó wà important.
Mọ́mí, mo ṣẹlẹ̀. Ẹ rí i pé mo kàn ń wò yín láti ẹ̀kọ́. So òun ti dé nsìn, àwa ti ṣá àti fáìpò wẹ̀ nìyẹn o, torí mo rí wáyé focus lé lórí àbí.
Níbo ló ti ṣàṣebájọ wà nílé kó tó lọ gbé?
You too dey come on, what's wrong with you now? Ṣebí wọ́n wà pẹ̀lú mọ́mí látijọ́ yìí.
Gbọ́ mo ti rí, mo ti rábùrò ẹ̀ ti pẹ́, àwa àríra lójó.
Don't be a jealous
Ó dé tún dé.
boy.
Ọkọ mi.
Mommy, Tomiwa ti fine lóòótọ́, I'm not joking.
Ó fine, ó fine sí ní gbogbo ìgbà ni. Ní gbogbo èmi náà máa ń sọ fún un.
So who is your boyfriend now?
Oh.
Who is mo bí pé ta ni boyfriend there? Who is your boyfriend?
Oh, new boyfriend now. I'm not lying.
No, you can't be serious.
Kò ì tí ní, kò ì tí mẹ́ni kankan wá wọ̀n èmi o.
Bó ṣe fine tó yìí, Tomiwa. Máa ò rí, a máa wá nǹkan ṣe sí yẹn.
Okay.
We really have to do something.
Àwọn èrò yẹn ló wà important. Àwọn box yẹn kọ́.
Wo wo wo.
Wọ́n wà ní mọ́tò.
Ìyẹn tí ẹ̀kọ́ ní jù. Nǹkan tí mi fẹ́ kó ṣe ń sìn ni pé tí ẹ kọ́kọ́ wọlé, relax, jẹun. Tí n bá fi wà tí mọ́mí lẹ̀ sí bíbá, ó gbọ́dọ̀ ẹ lè sọ̀rọ̀ látàárọ̀ sílẹ̀ màá fi ṣú.
Bẹ́ẹ̀ ni.
In fact, mo fẹ́ rojọ́ dọ̀là. Mo ti miss mọ́mì mi now.
Ẹ but ó gbàgbé part pé a máa tú box o.
Ah, èmi náà ti miss.
Don't worry, I'm
Kí ló fẹ́ gbà nínú bọ́ọ̀sì rẹ?
Ẹ ṣáà sọ pé kí ewèlé ń kọ́ ẹ kó báàgì wọlé.
Gbogbo àwọn nǹkan tó rà fún àwọn obìnrin tó fi ń bọ̀ yẹn.
I don't have any boyfriend.
Ẹ wọ́n yá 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 yá. Ẹ lọ kó báàgì
Serious.
Jìnàdù!
wọlé, ẹ lọ kó báàgì wọlé, ẹ kó báàgì wọlé.
Bọ́ọ̀ yẹn máa ń ṣe bí wèrè gbà mí. Jìnàdù!
Ìwọ náà bá wọn kó báàgì kó lè rí báàgì tì.
Mọ́mí, ẹ jẹ́ kí mi máa tẹ̀lé òun náà.
Mọ́mí, ẹ jẹ́ kó òun wọlé fẹ́.
Irọ́ lọ bá wọn kó báàgì kó lè rí báàgì tì jáde. Yóò dà kò burú, mo ti gbọ́.
Ọmọdé máa ní ṣe kú pọmọdé ṣe bo ní tiẹ̀ falẹ̀ mọ́ má máa jẹ̀bi ayé òwe kó má padà wá dogun
Ah, babe.
Ah, ọ̀rẹ́, báwo ni?
Hey, kí ló sọ?
ẹ̀.
Ah, ah, ìwọ ló ń nu drinks ni.
Ó wà padà rẹ̀. Ó máa wo tiẹ̀, ó mọ pàlọ́ ní club. Àwọn guys ọ̀dẹ̀ ṣiṣẹ́ títí di 7 o'clock ni. Tẹ̀rí pé ó máa ti rẹ̀ wọ́n, àrò kì í ṣòkúta. So mo ní kí n assist wọn náà ni. Tó bá di 4 sí wọ́n á tún resume. And ní Saturday, àwọn èèyàn máa tètè wá.
Dàbẹ́. Mo ní kí wá sọ nǹkan fún ẹni o.
Ṣé kò sí?
Ah, omi pé o gbọ́.
Pé kí ni ẹ̀?
Definitely ìwọ ló gbọ́ last.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Já mi sí.
Hey, o gbọ́ pé àbúrò tún dédé láti Yankee.
Ẹ̀ẹ́n.
Wọ́n dẹ̀ fẹ́ ṣe welcome party fún un. So me, Chichi, I be wan go there o. Kémi náà tiẹ̀ lọ gbanú owó Yankee. If you fall in love with him na, Kémi náà, oh, you don't get.
Nkechi, ò lè change. Ah ah, ó ti like owó jù. Kí tí ẹ máa ti gbọ̀ sọ́rọ̀ owó báyìí ní tí ẹ máa máa nà ní. Kí ló dé? Ẹ̀yọ́ ọmọ Ibo wọ́n fi ṣe yín ni. Tí like owó ṣì jù, ṣàrọ̀ra, má yẹ kó lọ fẹ́ ṣògùn owó.
Babe, wetin dey do you sef? Me Nkechi. So I come Lagos, come count bridge. I come hustle for money o. Me, I no get time o. If you wan go, follow me. If you no wan go, make you stay. Ah, Which one be ogun owó? Dem no fit use me do ogun owó. You don hear am? From Delta come Lagos.
Ṣé o mọ̀ pé mi ní business tí mo ṣe? Èní Saturday, so àwọn customer mi máa tètè dé. Ọlọ́run aṣọ ẹ̀.
If you no wan go sha, me I wan go. If I come back, I go dey gist you.
Tètè máa lọ, tètè máa lọ, Ọlọ́run aṣọ ẹ̀.
Kò take care. Ah, kí ló ṣe ẹ́? Ṣé òun lé mi ni? Tí bá dé máa gist ẹ̀ ṣó gbọ́.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi, kò take care.
Ṣe bo ní tiẹ̀ falẹ̀ mọ́, má máa jẹ̀bi ayé òwe, kó má padà wá dógun dandan èèyàn. Ọ̀rọ̀ ìfẹ́ máa tìpátìpá máa kọ́. Bóyá ẹlẹ́dàá mi máa jẹ́ kí n ṣàṣìṣe ni. Ijó tó yẹ kẹ́dà jó lásìkò, bẹ́ẹ̀dá ò bá jó, àjòjò kíjó. Ìwà ẹni ló yẹ ká fura sí. Kó má lọ yọ̀dà, kó má lọ yọ kóńkó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti pakọ́, ẹ̀dá ti pakọ́. Ṣàṣìṣe. Ṣẹ́rí bí ọ̀rọ̀ báyọ̀, ṣẹ́rí gbẹ̀yìn o. Ó mà ti dógún dọdẹ, wọ́n léjò síra wọn, mẹ́nà lékún síra wọn. Ọmọ ìyá méjì, ẹ dákun ẹ láròjinlẹ̀. Kó má padà wá dógún dọdẹ, kó má padà wá dógún dọdẹ, ẹ dákun o. Ẹ wá wo bí ọ̀rọ̀ báyọ̀, ṣẹ́ẹ̀rí gbẹ̀yìn náà.
Ṣé ìwọ nìkan ló wà nílé?
Èmi nìkan mọ̀. Tomiwa, I like you.
And I like it too. Tí n bá like ẹ, mi ní wà níbí báyìí. We've been childhood friends.
Okay. Mo fẹ́ kó jẹ́ girlfriend mi, but I think it won't work. Torí pé girlfriend ẹ̀gbọ́n mi Túndé ni ẹ́.
You're funny.
How?
Reason tèmi àti Túndé ṣe wà closer ni pé gbogbo period tí wò sí Nàìjíríà yẹn, òun mo máa ń rí every time. So tí bá wá kí mom sí, èmi àti ẹ máa ń get along dáadáa. But ìwọ ti dé as it is, ó dàbí pé èmi àti ẹ ti wà closer. But we can all be friends.
But Tomiwa, ọjọ́ tí mo bá ẹ̀yin méjèèjì nínú ilé yẹn ńkọ́, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Ọjọ́ wo? Mi ì get nǹkan tó ń sọ.
Like ẹ̀yin méjèèjì lórí bed and ẹ̀ ń pariwo, you guys were happy.
Túndé, why tó ṣe ń fi ojú bẹ́ẹ̀ wò mí? Kí ló fa gbogbo yẹn?
Tọ́míwá, ṣòrí má jẹ́ kí n parọ́ fún ẹ. Ṣòrí aṣọ tó wọ̀ yìí, ara mi kàn vibrate ní, as in, ó ń ṣe mí bákan bákan. Mi ní parọ́ fún ẹ.
Túndé, èmi máa ní. As in, why would you even think about something like that? Ìwọ tó jẹ́ pé mo lè wá bíbá kí n máa change lójú ẹ̀. Okay, now I understand. From today henceforth, it's either kí n má wá sílé ẹ̀ mọ́, or tí má dẹ̀ máa wá, mo ti mọ limit mi, mi ní kọjá living room. I'm actually going to the living room now.
Ah ah, má ṣe bẹ́ẹ̀ náà, má ṣe bẹ́ẹ̀ náà. I'm sorry, I'm sorry. Jọ̀ọ́, má bínú. Feelings mi, I can't just keep it. As in, mi ò mọ̀ mo lè ṣe.
Ah, Wò má ẹ, mo ti gbọ́, mo ti gbọ́, o lè sọ fún mi without touching me.
I'm sorry, I'm sorry.
Because as it is, I'm feeling very uncomfortable around you. Bóyá ń fọwọ́ kan mi yẹn, ó dàbí pé ó ní mí ní tèmi. Ah.
Ah,
Kìlọ̀ fún feelings ẹ o, feelings ẹ o, orí ẹ ò pé àtọ̀ feelings ẹ wà senseless.
ó ti tó now.
Feelings ẹ kàn máa jẹ́ kó tẹ́ dànù. Ah.
But o ti máa ń bínú jù ṣá. Ó mà tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Ṣó mọ Chinedu?
Chinedu, Chinedu wo?
Chinedu pastor tàjọ lọ sí UNILAG.
Chinedu fada?
I'm telling you.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí?
Ó kàn send the request sí mi ní Facebook ni, mo dey accept ẹ. The first thing tó máa sọ fún mi, ó bá lóun fẹ́ ṣe wedding. Mo ní à, ìwọ fẹ́ ṣe wedding? How come?
Irọ́ ni.
I'm telling you.
Tell me some. Chinedu fẹ́ marry?
I'm telling you.
I can't believe this. Ah, Chinedu everybody ti rò pé fada ló máa ṣe gbẹ̀yìn ayé ẹ̀. Tó yẹ pé tó bá kàn rí obìnrin àtọkùnrin tó kàn ń sọ̀rọ̀ lásán, ó ti ní mí ni.
Chinedu ti já rẹ̀, kí ló ń jẹ́ fada?
So Chinedu náà á gbóbìnrin sílé. Hey! Hello.
Hi, Tomiwa.
Báwo ni? I'm fine, sure, okay.
Mo wà.
Yeah, Chinedu, I can't get over this.
Ah.
How long ló ti wà ní báyìí?
Oh, ó ti ṣe díẹ̀.
Ohun ẹ̀ náà mò ń gbọ́ lẹ́ẹ̀kan yẹn, mo yẹn ń lọ tí mò ń gbọ́ yẹn.
Oh, yes, wo. Guy yìí ni o, ó ti fẹ́ da orí mi rú. Òun ló ń jẹ́ kí n máa pariwo. He just knows the things tó máa ṣe tó jẹ́ pé mi ní lè keep calm. Mi ì mọ̀ pé ó máa gbọ́.
Yeah, it was
Ṣé inú mo jẹ́ kó pariwo?
Very naughty. Gbẹ́nu sàn jàre.
It was beautiful though.
Ah, má worry. Ẹ pẹ̀lẹ́ ń tiẹ̀. Ṣé bó ló fẹ́ rí mi ló sọ?
Yes, today. Ah, kí ni mo fẹ́ rí today fún o? Ah, today. Mo fẹ́ rí ẹ, but mo rántí nǹkan tí mo fẹ́ rí ẹ fún, you know.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí mo rí pé ó ṣe ń búùtì lọ́wọ́. Tó bá ti búùtì tán, kó padà wọlé kó wá rí mi.
Okay, kí n túbọ̀ sí tàbí.
Àwọn máa padà bọ́ta ni.
Okay.
No, you can't.
Ah, no, don't worry.
Ah, ìta lọ. Ah, no, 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 no.
No. Má yẹ kí mi jọ yín too. Ah, no. Òun nìkan ti tó. Òun nìkan ti wà okay.
It's fine. But ṣọmọ kan tó bá tuntun ti fẹ́ drive me crazy, ó dà pé máa kọ̀lẹ̀ máa pè é kó wá bá wa dá sí i.
No, ẹ jẹ́ ẹ tí bá ti rántí kan tí fẹ́ sọ fún ẹ, máa wọlé padà.
Tó bá ti búùtì dáadáa. Ẹ a máa rí ẹ.
Alright dear, máa rí ẹ kí n tó lọ.
Ìyẹn tẹ́ ẹ bá ti wà too busy, you understand now.
Kò tí yẹ o ṣe problem.
But ọ̀rọ̀ Chinedu yìí.
Bọ́ ẹ máa ẹ rántí kẹ lẹ́yìn iṣẹ́ ti gbọ́.
Ah, Olúwa o. A ní kó lọ rí
Ok, má bínú.
Chinedu.
búùtì.
Chinedu. Hey, as in.
Ọmọ kan tó fọ́ nìyí pé mo wá tún message yẹn kàgbá ṣì ní fẹ́ ṣe.
Hey.
Mi ló jẹ́
Wo ṣe ló dà pé kí n pe gbogbo àwọn tàjọ lọ sí school kí n wá sọ fún wọn pé Chinedu fada o, àṣọ máa gbóbìnrin sí. So Chinedu máa wá máa wojú obìnrin.
sórí bí èmi náà ṣe ka message yẹn, ọ̀nà méjì ni message yẹn fi rí mi nísìnyí.
Hey. Oh, ìjọ tí mo sọ pé ó get on my nerves ní pé mo bọ́n ṣe ń drive me crazy.
Díẹ̀ tó sọ pé ó mọ̀ mọ́ ṣe máa mú ẹ tó ń pariwo táyọ̀ yẹn pọ̀ gan-an tí mo ní kẹ́ máa tilẹ̀kùn lẹ́yìn.
Oh, stop! Are you kidding me? Ah, gosh. Mo ti mọjọ́ tó ń sọ driving me crazy tí mò ń sọ pé ó ń drive me crazy was because it was getting on my nerves. So ó ń jẹ́ kí n máa pariwo, ìyẹn ni mo kàn fi ń sọ pé ó ń drive me crazy.
Ẹ but mo ń gbọ́ tí òun tó ń pariwo kí tó wọlé lọ́jọ́ yẹn tó ń wá ń pariwo, ó yẹ kó ti understand now.
Mo ń pariwo báwo? Oh gosh. Now I know where the mixed up is from. Mo ti mọ reason tó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ ńjọ́ yẹn tó ń sọ pé ká tilẹ̀kùn. Oh, okay. Ìjọ́ yẹn bẹ́ẹ̀ mi ṣe wọlé.
Yeah.
Mo bá òun àti girlfriend ẹ̀, so obviously wọ́n ti jọ ní good time together. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe dé ló ń kúrò.
Bọ̀bọ̀ wà díjọ́ kí n tó rí ẹ báyìí.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, tí mo bá ti wà available máa jẹ́ kó mọ̀.
Ìgbà láfẹ́ wà available. Ìwọ àti available ẹ̀ báyìí. Eh? Next week, mo gbọ́dọ̀ rí ẹ next week.
Ah, máa busy ní next week. Máa busy.
O busy? Okay, next 2 weeks. Tó bá ṣáà busy next week, o tún gbọ́dọ̀ busy in 2 weeks time.
Next week jẹ́ wo. Ah, no, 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 no. Mo ń lọ sí Bachelor's Eve ní next 2 weeks. But anytime tí n bá ti fẹ́ rí ẹ, èmi máa pè ẹ́, má worry now. Ṣé bẹ́ẹ̀ mi mo pè ẹ́ tó fi wá síbí nsìn? Mo promise ẹ.
Tó bá tiẹ̀ kọ̀ tó sọ pé ó sì ń lé, èmi á wá rí mọ́mì. Àbí mi ṣáà lè wá rí mọ́mì?
Don't go there, má gbé yẹn wá. Èwo ni mọ́mì tó fẹ́ wá rí? Èmi ló ń wá, kò ń ṣe mọ́mì. Màá pè ẹ́ tí n bá ti wà available, simple.
Hey, Túndé, Túndé. Ó máa ń fọ́n ní ṣá. Ìwọ ò sí nílé àti fẹ́ rí mọ́mì. Ó tún ní mọ́mì ò wà available. Ó wà lára ẹ̀.
Ó padà rà láti àbí?
Mo ti rí kó fi rẹ̀ lọ́kàn balẹ̀. Wo bọ̀bọ̀, jẹ́ kí n máa lọ. Sí rẹ̀ mí.
So bó ṣe máa dágbére fún mi nìyẹn.
Máa ọ̀gẹ̀ bó tẹ̀ máa pè jẹ́ pé kò ní í sìn.
Ah, hello.
Oh, Tomiwa darling, how are you?
I'm good.
What's up?
So ibi ìbàyẹ̀ lẹ́yìn tí ẹ wà. Mo ti wọlé láti ẹ̀kan, mo ti dúró sí living room, mo pariwo títí mi ìgbóhùn anybody, mo fi wá yín débi bá. Bẹ́ẹ̀ báwo ni, báwo ni everything? Ṣé wà okay?
Hi, mo wà okay, wọ́n kọ́.
Mo wà okay.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣo fẹ́ máa lọ nìyẹn ni?
Ah, ilé ti yá nìyẹn, mo ti ṣe tán. So I need to go home.
Kò possible, o lè lọ. Ah ah, ìwọ tí mi rèé láti yọyọ tó wá jẹ́ pígbà tí mò ń wọlé ló wá ń jáde nù. Ah, gbogbo wa jọ máa wà ń bíbá, a máa gist, a máa catch up. So many gist.
Babe, mo ní láti lọ there, I have something to do. Ìwọ àti pàdé ẹ̀ ẹjọ́ máa fà.
Bye, go take care, ṣùgbọ́n.
All right.
Báwo ni ṣe wà okay?
Tọ́ntọ̀n.
O ò tiẹ̀ gbọ́dọ̀ sọ fún mi pé ó wà pa. Ṣóúnjẹ wà nílé ẹ̀?
Ìtumọ̀. Ah, kí ló dé bí ilé ẹ dé ni?
Ṣé kò sóúnjẹ ni? Èmi máa jẹun, ebi ń pa mí seriously.
Kò dáná, kò dáná.
Ah ah, kò sóúnjẹ.
Ìwọ ló máa dáná fún mi, èyí tí wọ́n fẹ́ dáná gan mo fẹ́ jẹ.
Hey. So that was it.
Oh. Ah. Now, ìwọ àti Túndé ẹ̀gbọ́n mi, ẹ kò sí anything láàárín yín.
And
Ah! Ah. So how about you and
we get along.
I actually like you. I like you. I like your style. I like everything about you. I like your company. Èmi àti ẹ̀ tá bá ti jọ wà, ọ̀rọ̀ tá máa ń sọ, ó máa ń sink wọnú ara wọn dáadáa. I need to touch me. Why are you touching on me?
ẹ̀gbọ́n Alpha?
Afọ ló ṣì no, mo ti mú láì mo ibà yẹn continue. No now, nǹkan tó bẹ̀rẹ̀ parí ẹ̀ náà, àmórí ẹ̀ kúṣẹ́ parí ẹ̀.
Túndé, mo láyọ̀ láti sọ fún ẹ pé èmi àti Tọ́míwá a ti ń date officially. Àbí Tọ́míwá?
Yeah. You know what?
What?
Mo ti fẹ́ máa lọ.
Why?
Tommy.
No, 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 don't worry, don't worry.
Tommy. Ayọ̀, come back here.
Tọ́míwá máa rí sà.
Wọ́n di ẹ̀. No, kí ni gbogbo trash yẹn? Kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe sìn? Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé girlfriend mi ni Tommy ni?
Ah, no, mi ò mọ̀. Mo dẹ̀ bí léèrè pé à kí ló wà láàárín òun àti ìwọ. Ó ní pé ẹ̀jọ́ ní anything pa pé ọ̀rẹ́ ní ìwọ àtòun. Pé kò sí anything láàárín yín. And Tọ́míwá òun sọmọ kékeré tó bá date èèyàn máa mọ̀ náà.
O Tommy wá sọ fún ẹ pé ọ̀rẹ́ lèmi àti òun.
Of course.
Àtọ̀mí wà òkè. Ẹni tí Tommy wò bá ti wà òkè, ṣé ìwọ orí ẹ̀ ò pé ni?
Ẹ but Túndé, Tọ́míwá ò kì í, Tọ́míwá òun ṣe baby. Tó bá ń date èèyàn ó máa mọ̀.
Mo sọ fún ẹ pé girlfriend mi lè yàn, nǹkan tí wọ́n fún rẹ mọ̀ ni òun sọ fún mi pé Tommy wò ń ṣe baby. Ṣé wọ́n bá mi dì ẹ́ ni? Ṣé o ní problem ní? Kí ni ìṣòro ẹ náà? Kí ni problem ẹ? So tí n bá wọlé sí ibẹ̀ máa ṣòṣì tẹ́ máa ṣorí burúkú nìyẹn. Are you okay at all?
Túndé, Túndé, Tọ́míwá ò kì í ṣe ọmọ kékeré. Tó bá ń date èèyàn ó máa mọ̀ náà. Ok, ó lè like ẹ̀ bóyá ò dẹ̀ sọ fún un.
Tọ̀mí wá òun ṣe ọmọ kékeré.
Èmi dẹ̀ ti sọ fún un pé mo like ẹ̀, á dẹ̀ ti ń date. Túndé, my brother, ẹ̀gbọ́n mi ni ẹ́. Owó ò ever dájà alẹ́ láàárín wa rí. Bó mo ṣe wà ní London tí mo máa ń send owó sí ẹ, owó mi wá intact ìgbà tí mo dé. Má yẹ kó jẹ́ ọ̀rọ̀ obìnrin ló máa dájà alẹ́ láàárín.
Fi mí lẹ̀ kó sì lọ. Kí má jẹ́ kó lọ obìnrin ló máa. Sórí Tọ̀mí wá tó ń wò yẹn, mi ò fi bẹ́ẹ̀ anybody ṣeré.
Wá kí ló ṣe ẹ́ gan-an?
Àti 9 months ló gbà lọ́wọ́ mi. Jẹ́ kó rí ẹ pé o. Má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o. Má gbá ẹ́ bí òtún máa kó kí ló ṣe é náà. Ẹ wò pé bóyá mo lọ London street kúrò lára mi, màá nú ẹ flat.
Ah!
Jẹ́ kó rí ẹ pé.
Ah, Ayọ̀, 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 o ti ready láti kú. Ayọ̀, o ti ready láti kú. Sórí tọ̀ mi wá tó ń wò yẹn, mi ò fi bá anybody ṣeré. Sórí lórí ọmọ yẹn, èmi ni màá pa ẹ́. Mo wá sọ fún ẹ, òun bá mi sọ̀rọ̀ wèrè lẹ́nu. Ìwọ lọ sí London ṣe pé o ṣàwo. Àwa làwọn bá ṣe lé wọn sí London. Mo mọ bí mo ṣe ọ̀rùn káàkiri. Wá dé láti London, nǹkan tó rò pé o lè fi sán fún mi ni pé kò gba girlfriend mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, bàbá aláàánú, ìwọ gan ti ní problem.
Nǹkan tèmi ń jẹ ìwọ fẹ́ máa jẹ́, àwọn ti ní problem.
Ó bá sọ̀rọ̀ sí máa nu ayé ìbàjẹ́ Túndé.
Wàá nu ayé mi bàjẹ́.
Máa nú ẹ o.
Wàá nu ayé mi bàjẹ́.
I swear to God, máa nú ẹ Túndé.
Ah!
Kú yẹ pé
Ayọ̀, ilẹ̀kùn ọ̀run ti ṣí, o fẹ́ kú.
èmi.
Màá pa ẹ́. Màá pa ẹ́ Ayọ̀. Lórí ọmọ pẹ̀lú wáyé, èmi ni màá pa ẹ́. Ayọ̀. Ayọ̀. Mo kò gbọ́.
Yes.
Ṣé òun kà mí lóhùn?
Lárí gbọ́.
Ní ò ṣe é tí ń dùn ẹ́ pé mo ń pe Ayọ̀, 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 Ayọ̀.
Lárí gbọ́ aláyé kí lárí gbọ́ dáhùn.
Lọ síta mẹ́rin, lọ gbé mọ́tò ẹ̀ kúrò, mo fẹ́ jáde. O lè fi mọ́tò ẹ̀ block mọ́tò mi dá mi lóhùn.
Ṣé nǹkan tó ṣe ń pariwo tó ṣe ń pé ayọ̀ ayọ̀ ayọ̀? Jẹ́ kí nìyẹn bẹ́ẹ̀ kó mú kó lọ wà fúnra ẹ̀ kó dẹ̀ fucking get out.
Èmi ń pa.
Láyé.
Ṣó ti yóò ní? Èmi ń pariwo wèrè.
Ó ń pariwo wèrè náà. Ó ń pariwo wèrè. Ooo. Túndé, mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Because on a good day, wà á ti mú kí mọ́tò mi, wà á ti drive mọ́tò mi sẹ́gbẹ̀ẹ́, wà á ti bá tiẹ̀ lọ. Mọ́tò kọ́ ni problem ẹ̀. Tọ̀mí wà ní problem ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe ẹ́. Mo ti fẹ́ náà. Ó rí pé mi àtọmọ yẹn match ni. Ṣé ó rí pé mi àti ẹ̀ á fit ara wa ni? Kò ń ṣe wọ.
Kò sí nǹkan tó lè ṣe, ṣé olórí burúkú yẹn ni? Ṣó ṣàwèrè ni? Ṣé o lè dá mi mú?
Ẹ gbà mí o!
Olórí burúkú yẹn ni? Ògùn máa pa ẹ̀ ni.
Mo dáhùn. Túndé, Túndé,
Màá lè jọ.
Àbújá.
Ah!
kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ bọ̀ mọ́ mi, bọ̀ táùtù ọmọ tẹ́ bí orí kẹ̀.
Gbé ẹnu ẹ sọ̀hún, gbé ẹnu ẹ sọ.
Èmi ní táwùsù.
Táùtù yẹn.
Filẹ̀, filẹ̀, Túndé, filẹ̀.
Èmi ní táwùsù.
Orí ẹ̀ ò pé rárá. Ẹ̀gbọ́n ẹ̀ ní tout. Ẹ́ mo rò pé atẹ́gùn ibi tó ti ń bọ̀ ti kó sí ẹ lórí ọmọ tó ṣe mọ́. Ṣé fẹ́ pa mí ni? Ẹ lè jẹ́ ẹlẹ́mìí ṣe ìyá yín. Kí ló dé tí wàhálà pọ̀ tó yìí? Ẹ́ mi ìbí yín fẹ̀yàn méjì. Kí ni ìjà ṣe lè wá wà tíjà yìí máa lelelele tí mo pẹ̀tùpẹ̀tù tí mi ò rí paná? Kí ló dé? Ó pè é pé kó wá gbé mọ́tò. Mò ń gbọ́ tó ń pe Túndé Túndé. Mò ń gbọ́ tó ní o wá gbé mọ́tò.
Ẹ bọ̀ mọ́ mi kó mú kí mọ́tò kó gbé mọ́tò fúnra ẹ̀ kó máa bá tiẹ̀ lọ́nà àwọn.
Ṣé ojú ń dùn wọ́?
Táì pé mọ́ mi tẹ́ pẹ́ ìjẹ́ ni bọ̀bọ̀
Ojú ń dùn ẹ́?
Ayọ̀ wá ọlọ́mọ
ẹ̀ máa pa bọ̀bọ̀ ẹ̀.
Ah, ṣe mọ́mí, ẹ̀yin lẹ́ fún láyé jẹ.
wá pátá ni.
Èmi ló máa
Bọ̀bọ̀ ẹ̀ máa
Ṣé
ẹ̀yin lẹ́ fún láyé jẹ mọ́mí.
àbújá wo.
ẹ nà mí?
Ah, ah, ayé mi.
Ẹ nà mí.
Ah, wàá jẹ́ kinní kan yà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, mo tọrọ ẹ̀mí gígùn fúnra mi o. Ẹ má ké ẹ̀mí mi kúrú rárá rárá. Ẹ má ké kúrú o. Ẹ má gé ẹ̀mí mi kúrú rárá. Ẹ má gé ẹ̀mí mi kúrú. Kí ló dé? Tí wàhálà bá pọ̀ jù, ẹ̀mí á tún pín náà. Ah, ẹ ní bàbá, ṣé ẹ tún fẹ́ lémi náà ni? Tí ìbá ṣe pé ò lórí tó ń ro, bí ìbá bó bá jóbìnrin ni mo bí ẹ lé, tí mo bí ẹ lé Túndé ni, ṣé ò ní máa pè ní bọ̀dà ni?
Èmi máa gbélé ìbọ̀dà.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tí ò mọ rẹ̀ lágbà èmi máa gbélé ní.
Ẹnu ẹ sọ̀hún filẹ̀.
Èmi má bọ̀.
Bóyá mo kọ́kọ́rọ́ mọ́tò kó lọ gbé mọ́tò ẹ̀ kó. Mo kọ́kọ́rọ́ mọ́tò lọ gbé mọ́tò ẹ̀ kó. Kó lọ́nà fún kó lọ gbé mọ́tò ẹ̀. Lọ gbé mọ́tò ẹ̀. Lọ gbé mọ́tò ẹ̀. Lọ gbé mọ́tò ẹ̀ kó lọ́nà. Kẹ́gbọ́n ẹ̀ lọ gbé mọ́tò ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi filẹ̀ sílẹ̀ Túndé Túndé.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ah, ah, màmí, ah, màmí. Ah.
Mo máa sọ fún ẹ. Àgbà màmá ń gbà ní Túndé. Pẹ̀lú èdè ìṣàánú bó wò bá tiẹ̀ mọ tó ṣe tí atẹ́gùn òbí tó ti ń bọ̀ ti kó sí lórí, ṣé ìwọ náà tún lè mọ èdè ṣàánú mi? Jọ kí ni wàhálà ẹ̀gbọ́n báyìí lọ? Kí ló ṣẹlẹ̀ gangan náà tó ti torí ẹ̀ tó fẹ́ kókó ònú ilé? Níwọ̀ tó jẹ́ wípé bàbá ẹ̀ ló kọ́lé yìí, ogún yín ni ìwọ àtàbúrò ẹ̀. Kí ló dé tí wọ́n fẹ́ fi lélẹ̀ tó lóun lọ? Torí kí ni nǹkan náà nà? Kò sí nǹkan tó lè lé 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 tó bá lóun fẹ́ fi lé bàbá ẹ̀ sílẹ̀. Níbo ló ń gbà lọ? Ẹ́
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò sí tó ṣe yín. Ẹ wo, ẹ ṣáà jẹ́ kí mi rọra máa lọ. Because tí n bá kúrò lé, ìsídà kí n kú ọ kábúrò mi kú, ìkan máa ṣẹlẹ̀ ẹnu méjèèjì o.
Ọlọ́run ò ní jẹ́ mi ní rírú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ inú tí bá fi fojú sunkún ọmọ láyé mi. Èmi kọ́ ayé tí mo wá yìí, ìrọ̀rùn ló máa jẹ́ fún mi. Kí ló dé tó ń sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu? Túndé, ah, bí mo tiẹ̀ ṣe ń rí ẹ̀ yìí, òun yà mí lẹ́nu o. Bábúrò ẹ̀ bá tiẹ̀ ń ṣe bí ọmọdé, ìwọ tó jágbàlagbà, bó ṣe ọdún 2 ò ṣàfijù lọ. Kí ló wá dé? Ẹ́
Torí pé mo jágbàlagbà yẹn náà mo fẹ́ fi lélẹ̀ fún. Ilé bàbá wa nílòótọ́, mo filẹ̀ kó máa jẹ́. Ẹ ṣáà jẹ́ kí mi máa bá tèmi lọ. Ó ti sú, mò ń lọ.
Jinadu.
Olúwa mi. Ẹ lẹ ṣé kò sí ibùlẹ̀ lọ? Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ̀ ń sọ látara gbogbo ẹni mo gbọ́? Ẹ ní sùúrù, ibo lẹ fẹ́ lọ gangan?
Mo rò pé ó ń ṣe èrè kẹ́rù lọ sínú mọ́tò, mo sọ fún ẹ.
Kí n kẹ́rù lọ ní mọ́tò.
Wọ́n ń ṣí ẹ ni.
Jìnàdù ewèlè wá ń bí orí ẹ̀ ò pé. O ti kọ́kọ́ sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè. O ní èèyàn gbọ́dọ̀ kọ̀rọ̀ sí òbí ẹ̀ lẹ́nu. Ó wá ní kó kú ẹrù sínú mọ́tò. Ṣé inú ilé kọ́ ló yẹ kó wọ̀ kó ẹrù wọlé lọ jàre?
Kò sì pa kẹ́rù lọ sí. Màámi, ẹ má jẹ́ kí n ṣẹ̀yìn o. Mo ní o kẹ́rù lọ sínú mọ́tò fún mi.
Ṣé o ti ń ṣẹ̀ mí báyìí ni? O ti ń ṣẹ̀ mí, o ti ń ṣẹ̀ mí gidi.
Màámi mi.
Wá bí wá bí wá bí wá bí, kẹrù wọlé. Jẹ́ kó kú ẹrù ẹ wọlé ni mo sọ fún ẹ.
Kó padà padà padà, wèrè ní ẹ, padà kẹ́rù lọ sínú mọ́tò, ọjà wèrè ní. Màámi, ẹ wẹ, màámi, ẹ má ẹ ṣáà.
Ó ti ń dógún lámì tẹ̀gbọ́n tàbúrò, ó ti ń
Tóun tó fẹ́ báyìí ni pé ó fẹ́ kí àbúrò rẹ kó bugi jẹ.
Ẹ wò bàbá, kì í ṣe pé mo fẹ́ kó bugi jẹ lásán.
dógún.
Nǹkan tí mo fẹ́ ni pé tó bá bugi jẹ, tó ráre, tó ṣí èrè dáadáa, táwọn èèyàn rí pé yes, confam original wèrè lélẹ̀, lẹ́yìn yẹn kó wá kú. Ó dà bẹ́ẹ̀ tí ọ̀dà sáà nǹkan tí mo sọ rárá. A ní ọmọ ẹ̀lẹ̀ tèmi náwó lé lórí, girlfriend tèmi. Àbúrò mi wá dé láti London, ó ní ẹ ìyẹn ló kù pẹ́pẹ́ sí o, òun fẹ́ fẹ́ o, igbá kan àwo kan o. Wèrè ẹ̀ kó tó lọ sí London tó lọ yẹn, mọ́tò tí mo ń lò tẹ́lẹ̀ mo ní láti tà á. Mo rú párúsẹ̀ kó tó di pé gba visa ni. Ẹ wá ìmájẹ mìíràn ẹ lọ sí London tó wá ló fẹ́ gba girlfriend tèmi. Bàbá mo náà ti ń ṣerú ẹ̀. Ẹ wo, mi ò ní gbà.
Ọ̀dà, gbogbo ẹ̀ náà ni ó ṣeé ṣe. Àmọ́ kìlọ̀kìlọ̀ òun lóró ègùn, ègùn olóhùn méjì ju kìlọ̀kìlọ̀ lọ. Òmímọ́dé yìí, àbúrò rẹ tó fẹ́ kó bugi jẹ yìí, tó fẹ́ kó sínwín yìí, ṣé ọba kan rẹ ni àbáràbá tán àbí ẹ̀jẹ̀ bíbí?
Ẹ wo, ọmọ ìyá mi, ọmọ bàbá mi lẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá kú, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ má ro ti mọ́mi wa o. Ẹ mọ́mi wa máa sunkún pátápátá, ẹ̀ wọ́n á sunkún ọ̀sẹ̀ kan, wọ́n á dákẹ́. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló dẹ̀ gbà á, bó ṣe máa jẹ́ nìyẹn bàbá. Níbi tí mo bá dé, mo ti sí, mo ti sí. Ẹ bá mi ṣe mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ má advice mi mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀dà, ọ̀dà, gbogbo ẹ̀ ni ó di ṣíṣe. Wo èmi tí o gbéṣẹ́ wá báyìí, ẹni tó yẹ kó gbéṣẹ́ òun wá bá ni. Ẹgbàágbèje wèrè níbẹ̀ lákàtà mi, èyí tí mo bá fẹ́ ni wọ́n pè kéèyàn yà. Àmọ́ ẹ̀yin ọmọ òde ìwòyí tẹ́ ẹ jẹ́ mọ̀jẹ̀sín, èmi máa ń fẹ́ kí yín lọ́nà kí n tó tẹ́wọ́ gbaṣẹ́ yín. Ṣọ́ lérò pé àbúrò rẹ tó ń wí, tá a bá ṣe bẹ́ẹ̀ tá a yà ń wèrè tó wá padà kú, ṣé ẹ̀mí ìwọ náà padà gùn ṣá? Mo fẹ́ kó rò dáadáa, nítorí pé ẹ̀rí ọkàn ó yára pa àyànjò ògùn lọ. Ẹ̀yin lẹ fẹ́ràn kẹ́ ẹ máa da àwòrán yín sórí fésìbúùkù. Àìmọye àwòrán lẹ ti yà tẹ́ ẹ gbé sínú yàrá yín. Ẹgbàágbèje ìgbà níyà rẹ ọmọ sunkún pòun ṣòfò ọmọ. Ṣé bí ìyá rẹ bá wá ń banú jẹ́ tó o padà ń wá àwòrán tí wọ́n àti àbúrò rẹ yà, ṣé kì í ṣe ẹ̀rí ọkàn ní ó padà pa ọ́ ṣá?
Ẹ wo bàbá, ẹ fẹ́ rí ọkàn lẹ̀.
Kò sẹ́rí ọkàn.
Ẹ̀mí mi máa gùn. Tí n bá kú ní 135, mo ṣán kú ni. Mo ní ìjọba mi yàyàn ń wèrè kó dẹ̀ kú, ẹni iṣẹ́ mi máa gùn. Ẹ pé gbogbo àwọn píṣọ̀ tẹ̀ ń sọ yẹn, gbàrà tóun ti kú, gbogbo nǹkan tó jẹ mọ́ gbèsè ayé mi ti kú nìyẹn. Ṣé ti mọ́ mi wá? Àá sunkún ọ̀sẹ̀ kan, wá dákẹ́ kí ni? Mo ti made up mind mi. Ẹ jọ̀ọ́.
Ó ti yé mi. Ṣọ́rẹ́ mi jayé ọlá kanranlógun òjìtàfà oògùn ní màpó. Èmi tó ń wò yìí ni wọ́n ń pè ní ojúlówó olóògùn tí mo mọ̀ wọ́n pógún. Ayédèrú olóògùn tí mo mọ̀ wọ́n pọ̀ jẹyẹ oko lọ. Ìsọ̀rọ̀ sí wọn là fi mọ̀ yọ̀ gbọ́fá, bẹ́ẹ̀ ni pèdè sí wọn là fi mọ̀ yọ̀ mọ̀gèdè. Gbogbo wa lọ́dẹ lóòótọ́, àmọ́ mẹsẹ̀ ẹ̀ kọlọ̀ jura wa lọ. Káregbó kápẹ́ tó là fi mọ̀ yọ̀ dẹ. Kárẹ́jù kápẹ́ bẹ́ẹ̀ là fi mọ̀ yọ̀ àtàtà. Èmi rẹ gbọ́ àkókò, mo pa jàdùkú ọlọ́wọ́ jà gbogbo. Mo dẹgbó apè nà, mo pa ifọ̀ àbíwó àgàrà, mo pa ikú, mo pa àkúrú abẹ́rẹ́ oko, mo tún pa ẹtú òbèjì ẹlẹ́sẹ̀ oṣù ọmọ arígbámọ ní tètè. Wo èmi ni wọ́n ṣiṣẹ́ yìí, mo bá ní wọn ò ṣe ọ́ padà lọ lè gbé fún babaláwo mi. Wọn ò sì mọṣẹ́ tèmi tí mo dúró tì ọ́ yìí, wọn ò ṣe. Ó ti ṣe é ṣe.
Ẹ wò, ẹ ṣe ní ìjọba bá mi ṣiṣẹ́ yìí, bàbá máa jọ yín lójú. Bàbá máa jọ yín lójú, mo promise yín. Ẹ wá mọ̀ nǹkan tí mo tiẹ̀ wá ròhùn sí i, èmi wò pé kúkú lè yà sharp sharp.
Bóyá kí tó kúrò níbí, bóyá tí mo lè fẹ́ sí lára ni o, àbí bóyá òkà tí mo kàn lè fi gbà, ẹ mọ̀, bóyá kìdẹ̀ náà kàn lẹ̀ kó kàn ẹ mọ orúkọ báyẹn.
Mọ́kànjú mọ́kànjú, ọ fún mi lásìkò díẹ̀, ń ó wo ohun tí wọ́n ó ṣe fún ọ tí ó jẹ́ yìí tí ó gbà bí ẹ̀tù tí ó jẹ́ bí iná kọ́ padà wá ni.
Tí ó ní sí ìdádúró.
Padà wá, padà wá, ṣọ́gbọ́n.
Ẹ wò, ẹ má jẹ́ kó pẹ́ bàbá, ẹ jọ̀ọ́,
Ẹyin kò ní pẹ́, kò ní pẹ́, á wá nǹkan ṣe sí i.
sí wàhálà, ẹ ṣé o.
Bó ti jẹ́ nu, ẹ fún mi lásìkò díẹ̀, kò ní ṣòro ṣe.
Afẹ́fẹ́ tó fẹ́ lẹ́lẹ́ tó fẹ́wé mọ̀ ya, tó fẹ́wé kó ya.
Kékeré forí sọgbọ́n, àdàgbà fìyè sóhùn.
Ẹ ti mọ bí afẹ́fẹ́ ti fẹ́ wá, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe bí má fi wèrè dán wa wò, má fi wèrè ṣe wá, má fi wèrè dán wa wò, irú èyí ò dá o.
Kékeré forí sọgbọ́n, àdàgbà fìyè sóhùn. Ẹyà kì í asínwín ìgbín, ìyá kì í rewé rẹ̀ kọ́rọ̀ pẹ̀sẹ̀. Nbọ́mọdé bá rẹrù ìsọ̀kalẹ̀ ni kọ́rọ̀ pẹ̀sẹ̀, kọ́rọ̀ pẹ̀sẹ̀. Mo sì wí fọmọ ìtó o, mo wí fọmọ ìtó o, mo ní bí ọ̀rọ̀ bá dàgàdàgbà tán, ńlá máa kọ jẹ́jẹ́ mojókòó mi. Ṣé kò padà wá kán wà báyìí? Òun gan ò lè sùn kò ṣé wà láàyè ò padà wá kán wà. Ẹ àmọ́ bó tilẹ̀ nǹkan rí, èní ni ọ̀rọ̀ pẹ̀sẹ̀, èní ni ọ̀rọ̀ pẹ̀sẹ̀. Ìran olúgbà o, wọn ò gbọ́dọ̀ fọ́bì jẹ́pọ̀. Ìran ọ̀rẹ́sà, wọn ò gbọ́dọ̀ fọ́bì jẹ́pọ̀. Ọ̀dà wòròkò jóbi lónìí, wọ́n wá fọ́bì jẹ́pọ̀ lónìí. Ìran oṣooṣù lóní kò síwí kí wọ́n síwí. Ìran àjẹ́lé lóní kò yáwèrè kí wọ́n yáwèrè. Ẹgbẹ́ ẹgbẹ́ ọmọlẹ́gbẹ́ ẹ níbo nu, níbo nu? Ìbá olúgbò ẹlẹ́mọ̀nìkà ìgógómọ̀ká aráàfà mọ́nìkà alákà àràkàgbà oníkànú wọn ò ṣèkàrí iye fún nípa yẹn kan pátákó ẹ̀fọ́ kàkàkà ni wọ́n kẹjá lẹ́nu àwọn ni wọ́n tẹ oníkàmọ̀kú níbà wọ́n tẹ oníkàmọ̀kú lọ́pẹ̀lẹ̀ ìwọ̀n kàtí bẹ́ẹ̀ rẹ̀ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Kánú yéé olùgbà ìgbà o, ọlọ́gbà ìgbà, ẹgbà wọ́wọ́, ẹgbà wàwà, ẹgbà ṣẹ́ṣọ̀ ṣọmọ lọ́jà àdùgbẹ̀ ewé ẹgbẹ́ ẹ akérèmọ́bọ̀ ọmọ olúkọ alẹ́gbàmọ́tẹ̀ ọmọ rẹ̀ sà ṣẹ̀kẹ̀rẹ̀ ògún onígbàjámọ̀ olóró òbí àbíwọ́rọ̀ ifẹ̀ ẹláìwòrì ẹláìwòrì.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ.
Olùṣègùn
Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta.
Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ọlọ́run ìpè àwọn àgbààgbà wòlíì, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá o, Ọlọ́run Àkàndélẹ́dẹ, nítorí pé agbéga a sì fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Gbogbo ẹ̀yin ẹ̀mí àjòjì nínú ayé arákùnrin lórúkọ Jésù, ó yá jáde.
Àmín.
Nítorí pé mo dúró mi ò dá dúró, mo sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ àwọn àgbààgbà wòlíì lórúkọ Jésù. Gbogbo ọfà àìsàn lára rẹ lórúkọ Jésù, ó yá jáde. Ó máa rí bùsílíà.
Àmín.
Thank you, Jesus. Olúwo ṣé o. Sister Deborah, ṣe rí arákùnrin tẹ̀ ń wò yìí, kì í ṣe iṣẹ́ ayé tàbí ogun ìdílé ni ó fa nǹkan tó ṣẹlẹ̀ sínú ayé rẹ̀. Àfọwọ́fà ọmọkùnrin yìí ni. Ó dàbí ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fà á. Onítọ̀hún lè falẹ̀ agbọ́n léra rẹ̀ lórí. Amúmi rí i pé ọmọkùnrin ya èèyàn kan ní wèrè léyìí tó wá padà dà lé lórí. Ẹ wo, ṣe rí ní ìgbà mìíràn, ìdáríjì ènìyàn kì í ṣe àtọwọ́ Ọlọ́run láti máa rí gbà bí ò ṣe láti ọ̀dọ̀ ẹlẹ́ran ara bíi tiwa. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti ń yarí tó ń ṣe agídí mi ò ní gbà, mi ò ní gbà, ọwọ́ ara wọn náà ló máa padà fi ṣera wọn, nítorí pé alágídí ó máa ń padà fìyà jẹra wọn náà ni. Ẹ wo, a ò ní dákẹ́ àdúrà, nítorí pé Bíbélì fúnra ara rẹ̀ ó ní ẹ máa wá mi kí ẹ sì béèrè. Àwọn ò mọ̀ tẹ̀síwájú láti máa béèrè. Mo sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run àgbáyé ó máa jẹ́rìí ara rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Mo fẹ́ kẹ́ ẹ pe orúkọ Jésù bí iná. Mo fẹ́ kẹ́ ẹ yí ọwọ́ àdúrà eléyìí kó yàtọ̀ sí ètò ẹ tí ń gbàgbọ́. Ẹ máa pe orúkọ Jésù pé gbogbo àfàìsàn lára ọmọkùnrin yìí ó yá bá iná jáde. Àdúrà orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Bá a lọ bá lọ, àbọ̀ ń bọ̀, bá lọ bá lọ o, àbọ̀ ń bọ̀ o.
Ẹ̀mí mímọ́.
Tábọ̀ bá dé, ṣóun máa lẹ̀san, kò sáṣegbé, ohun tó bá ṣe ló ń gbà ó.
Ara mi ti yá.
Mo ti wà okay. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí gbogbo àdúrà tí pásítọ̀ gbà yẹn, ó jẹ́ kára mi yá. Ìgbẹ́ ń gbọ̀n mi. Mo fẹ́ yàgbẹ́. Ẹ jọ̀ọ́. Ẹ kàn ẹ tú mi lẹ̀, jẹ́ kí n lọ yàgbẹ́. Màá dẹ̀ padà wá. Tí bá ti dé, ẹ máa dé padà.
Bùrọ̀dá Túndé, ara yín ti yá.
Mo ti wà okay. Ìgbẹ́ ń gbọ̀n mi.
Olúwa ó mà ṣe o. Bùrọ̀dá Túndé, ara yín ti fẹ́ lọ tọ́ílẹ̀tì, fẹ́ lọ yàgbẹ́. Ọlọ́run ò ṣe àjíbà ló ń ṣiṣẹ́ ìyá mi. Ọlọ́run ìyanu.
Lọ́n ṣe o.
Ọlọ́run ṣe é.
Ah, Ọlọ́run ṣe.
Dájú gbọ́dọ̀ gbélé yé.
Ah,
Bùrọ̀dá Túndé, ara wọn padà yá. Wọn ò kú ṣẹ́. Wọn ò kú ṣẹ́ ìyanu. Ẹ pẹ̀lẹ́ sà.
ah,
Ẹ pẹ̀lẹ́.
yeah.
Ọlọ́run ṣe o.
Ah, Olúwa ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ah, ara mi ti yá báyìí.
Ẹ dúró kí n lọ pé alàgbà wà.
Ah, no, irọ́, máa padà, mo kàn fẹ́ lọ yàgbẹ́ ní tèmi ni.
Ẹ fẹ́ lọ yàgbẹ́.
Ah, ó ti mú mi gan.
Ọlọ́run ò ṣe é, àṣìbà ló ń ṣiṣẹ́ ìyanu.
Ah, Ọlọ́run ṣe o.
Ẹ ní ẹnu yàgbẹ́ máa dúró.
Yeah. Ah.
Ọlọ́run ṣe é. Ṣara bùrẹ́ yìí máa tún padà yá ládùúrà àdúrà tá a gbà. Ọlọ́run kò ṣe é.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ẹ̀rí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbà.
Ọlọ́run ṣe é. Dádì, dádì, ara bùrọ̀dá Túndé ti yá, ara wọn ti yá. Wọ́n láwọn fẹ́ lọ yàgbẹ́. Ara wọn ti tẹ́ bóyá sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ara wọn ti yá, dádì.
Ẹ dúró, ẹ dúró, ẹni tó wà ń bí báyìí dà?
Wọ́n pè mí pé wọ́n fẹ́ lọ yàgbẹ́. Bóyá bá mi sọ̀rọ̀ máa rí pé àwọn gan ti yá. Wọ́n ní Jésù ti gbàkóso.
Ṣé ẹ̀yin lẹ tú wọn sílẹ̀?
Ẹni mo tún ọmọ tó lọ́wọ́ fẹ́ lọ yàgbẹ́.
Ààrẹ ò tí ì yá. Ah, ah, Sister Deborah, ẹ kéwe. Ah, Kristi, bó ṣe wà yìí, aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́ o, ọmọ yẹn ẹ ti rìn òwò báyìí, ó ti wọjà. Ah, ó mà ṣe o.
Tó bá ṣe lòun gbà ó, ohun tó bá ṣe lòun gbà
Ó ti pẹ́ tẹ́ ti tú sílẹ̀ ni.
Kò pẹ́ àìpé náà
ó, kò mọ̀ yẹn
Ẹ wà
lọ́lẹ́ àwọn fẹ́
dájú.
yíká, ẹ wà yíká, ẹ wà yíká ná, ẹ wà yíká.
Ohun tó bá ṣe lòun gbà ó, kò mọ̀ yẹn dájú. Ohun tó bá ṣe lòun gbà ó, ìgbẹ̀yìn rẹ̀ ó.
Yes, ní 1994. Okay. All right. Okay. Hello? Yes. Mò ń gbọ́. This is president. Yes, èmi ni gómìnà Ọ̀yọ́ nígbà náà. Okay. All right. No problem, no problem. Yes. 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 Oshodi, Oshodi, Oshodi. Oshodi, yes. Oh, no, no, no. Don't come in. Olóyún ni ẹ́, mi ò ń gbólóyún. My God. Oh yeah, go. This way. Yes. I need go this way. Yes. Okay. Kò sí problem. Wọ́n ti múná lọ báyìí. Yes. All right, no problem.
Ah. No, no, no. Ah, ìyẹn le o.
Ṣèbọ̀ kú mọ̀ ìwọ ló sọ fún. Ṣèbó kú mọ̀ o ìwọ ló ń sọ fún. Ọ̀rọ̀ ìfẹ́ tí ẹ̀rí yẹn kì í ṣe tipátipá. Ẹni tí ó bá farabalẹ̀ ni ó padà jẹ̀bi.
Ah, no. Hello, Mr. Bayo. Ẹ jọ̀ọ́, iṣẹ́ kan wà tí mo fẹ́ gbé fún ẹ.
Túndé, kò sí problem, má worry. Ṣé ẹ̀kan yẹn náà ni?
Ẹ máa bó tẹ̀ pé méjì gan wàá pa máa ṣe, even tó bá pé mẹ́fà gan, máa execute ẹ̀. Má worry. Owó yẹn ṣáà ni kò jẹ́ kó ready. Tíṣẹ́ yẹn bá rẹ̀ ti dán, máa pè ẹ́, má fọ́ rárá. Ó ti yẹ kó take care.
No, but I want to do it
So I have to no, ah, kí ló dé?
because I love you, isn't it?
Oh,
Yes, I love you.
thank you. No, it's
No, no, no.
Yeah.
Okay, now. No. Okay, now let me.
Okay, wait.
Don't worry. Don't worry about them. Let me have your
Mm.
Okay. Can you go?
Guys, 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 don't panic. We are detectives. We need these problems.
Tó ti yé ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe yín o.
Oh, the gun? I'm sorry. I'm sorry. Yeah.
Alpha.
Hello Túndé, Ṣẹ́gun ló ń sọ̀rọ̀. Àwọn guys mi ti wà lórí iṣẹ́ yẹn báyìí. And in the next 30 minutes iṣẹ́ yẹn máa ti done. Kó wá bá mi níbí báyìí. Kó dẹ̀ wá pẹ̀lú ṣéǹjì mi tó kù lọ́wọ́ ẹ̀.
Kí ni problem ẹ? Ṣé mo nífẹ̀ẹ́ ọkùnrin ni mo nífẹ̀ẹ́ ní Túndé?
Ah!
Túndé àgbàyà ní ẹ̀, ìka ní ẹ̀.
Oh!
Túndé, kí ni problem ẹ? Kí ni problem ẹ? Mo máa forí ṣe fọrùn ṣe ni kò tẹ́ ẹ lọ́rùn. Kí wọ́n dẹ̀ sígbà bí mo ṣe máa fi máa dáná sí bá wà lẹ́yìn lélẹ̀. O ò fọjọ́ kan appreciate mi rí. Problem ẹ ni pé mo rí ọmọ Tọ̀míwá ẹ̀ tó gbé. Kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti Tọ̀míwá gangan? Jẹ́ kí n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ah! Bọ́lá oníṣòro, kí ni problem gangan náà? Every time wọ́n máa complain, complain, complain. Mo ní mò ń lọlé, ó rẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ṣé kí n má lọlé mọ́ ni?
O fẹ́ mọ̀ nǹkan tí ìṣòro tí mo ní today, ìwọ gangan ní problem mi. Kí ló pa àwọn àti Tọ̀míwá pọ̀? Mo rí pé o receive call ọmọ Tọ̀míwá, àsìgbà tó sì receive call Tọ̀míwá lára etí ń gbọ̀ ló ṣẹ̀tì fẹ́ bọ́ta ló fẹ́ bọ́ta. Kí ló ń ṣẹlẹ̀ láàrin àti Tọ̀míwá? Can you just please explain to me?
Kí ló fẹ́ gangan sìn? Mo ní mò ń lọlé. Mò ń lọlé.
Ìwọ ń lọlé.
Mo ní nǹkan tó fẹ́ lọ ṣe lé.
Túndé, Túndé lè ní ìfẹ́ ibi báyìí mo máa kú sí. Mo ti di Mario sẹ́ lọ́rùn. You are going nowhere today. I swear that you are going nowhere.
Ó dà, mo ti gbọ́.
Wọ́n àgbáyé òṣì yìí.
Èmi ò lọ síbi kankan mọ́, mo ti gbọ́.
Ẹ jẹ́ ká jọ dúró sí bíbá ibi ìbàlá jọ máa wà.
Kò sí problem.
Àgbáyé oníranù.
O ṣáà fẹ́ kí n dúró ni.
Ẹ ibi ìbàlá jọ máa wà.
Nìṣó nulẹ̀, já
Àgbáyé
Ṣèbọ̀
padà nulẹ̀.
oníranù.
kú mọ́
Já lọ nulẹ̀.
Kò sí problem.
ìwọ ló ń sọ fún.
Àgbáyé. Ah, Túndé, Túndé.
Ṣèbó kú mọ́ o ìwọ ló ń sọ fún.
Hello guys. Alpha, báwo ni iṣẹ́ yẹn? Ó ti done àbí? Ẹ ṣe rí, ẹ ṣe rí. Màá get back sí yín very soon. Alright, thank you.
Báwo ni iṣẹ́ tí mo gbé fún ẹ?
Èmi ni mo pè é lẹ́ẹ̀kan, mo ní iṣẹ́ yẹn máa done in the next 30 minutes. Ilẹ̀ tó lè pè é kó mọ̀ kó máa bá bẹ́ẹ̀. Iṣẹ́ yẹn máa done. So, ó yẹ kó trust me now.
Okay.
Àwọn guys ló ṣe mú passport sí ọba. So,
Wow. Confirm. Kò sí problem. Má worry.
má jẹ́ kó pẹ́, má jẹ́ kó pẹ́, ajẹ́ ńlá láti, cause àwọn guys yẹn náà wọ́n expect something látọ̀dọ̀ mi. Yeah, so, kò sí problem.
No wàhálà.
Mi mọ ohun tí mo ṣe fún yín látara nìkan.
Dákẹ́ ẹnu ẹ̀. Ah, ṣó yá wèrè ta lọ́kù? Ṣé mo jọ kú lójú ẹ ni?
Okay, daddy.
Ta ni dádì?
Ẹ jọ̀ọ́ ẹ.
Ṣó yá wèrè ni? Ṣó yá wèrè ni? Ṣó yá wèrè ni? Ah, kí ló ṣe? Tí ẹ tún máa gbọ́ wèrè náà ń pè mí lọ́kù Àbújá wèrè ni.
Okay, daddy. Ẹ jọ̀ọ́.
That what? Ṣó yá wèrè ni?
Yes.
Kí ni nǹkan tó ṣe é sí iná? Wa ó mọ ọkọ tó ṣẹlẹ̀. Tó bá kò ṣe pé bí a Túndé ẹ̀gbọ́n ẹ̀ tó ní pé ká má pa ẹni. Èmi ti fẹ́ pa ẹ ti pẹ́.
Àlàyé, ah, àlàyé, mi ò rí sí gbogbo eléyìí o.
Túndé, Túndé lórí kẹjọ máa pa
Ṣé àwa ṣeré bí báyìí? Mo ní kó ká ṣe kíní yẹn fún bọ̀bọ̀ èmi tó kí ti pàdánù lórí lójú tèmi.
kí ni wo? Ẹ bá pa mí, ẹjọ́
Ṣé eré mo wá ṣe bí báyìí ni?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù,
Àwọn ojú mi ṣẹ̀jẹ̀.
ẹ bá pa mí.
ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ah, ọmọ tí mo kọ́ ṣe kó ti wá gbóná jù èmi lọ. Wá, ó mọ ọkọ tó ṣẹlẹ̀. Ó mọ ọkọ tí yóò lè ṣe bẹ́ẹ̀ níbí báyìí. Ṣé you understand?
Ẹ if na money you want, I go give you, ẹ jọ̀ọ́.
Tó bá fà wá lówó, tó bá fà wá lówó pè ní.
Máa fún yín, máa fún yín lówó.
Ṣé tó bá tún fún wa lówó, ṣó ń gbọ́ mi?
Ẹ
Tó bá sọ pé ká ló jojú Túndé, màá tún jojú Túndé fún ẹ.
máa wò kẹ̀kẹ́ kò tún mí, ẹ tún ẹ kọ́kọ́ tún mí lẹ́nu, máa fún yín lówó kẹ́kẹ́ ẹ jọ̀ọ́.
Tú ẹlẹ́kẹ̀. Ọ̀gbẹ́ni, ṣé kí n kúrò àbí àbíkí wà á ní sùn.
Ọ̀gá o, èmi ò gbádùn ìpele mọ́ ní.
Yeah! Yeah!
Kó ẹ
Yeah! Yeah!
Jẹ́ kí fún lọ́yìn ìbọn lẹ́sẹ̀ jàre kó kẹ́kẹ́ kókò máa ṣan lọ, kó máa ṣan lọ.
Ẹ máa jọ tó lọ́lọ́, ẹ máa fún mi ẹ máa fún mi mọ́lẹ̀, ẹ jọ tó lọ́lọ́, ẹ ṣe ẹ máa fún mi mọ́lẹ̀.
Ọmọ akọ́ gbé yẹn bí báyìí náà, kí ló ṣẹlẹ̀ ń sìn? Èmi ò rí sí gbogbo eléyìí o.
ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí sí.
Ṣé mo wá mi ò wá gbẹ́ ní bébí o.
Àwọn ò ní permanent client. Ṣé o ń gbọ́ mi?
Okay.
Tí o bá ti fáwọn lówó sí, sọ fún mi.
Máa fún yín.
Kakọ̀ tó jojú Túndé. Tábà ti jojú Túndé fún ẹ. Bọ̀tọ̀ owó tó máa fún wa á ju times three owó Túndé lọ o.
Ẹ máa fún lẹ́ni àmọ́ ẹ jọ, ẹ jọ, ẹ kọ́ ẹ jọ ẹ mọ kó tó ṣẹlẹ̀ owó ìlànà àgùkù ẹ kò tún kiri kúrò lọ́wọ́ mi, ẹ jọ.
Ten amount. Kàtú kíni? Kàtú kíni? Kí ló ṣe?
Ẹ bá
Àbóyá ó yà wèrè ni, ó yà wèrè ni, ó yà wèrè ni, ó yà wèrè ni. Ẹ ó mọ kó ló ṣẹlẹ̀. Ṣé o gbọ́ mi? Jẹ́ kí kò tó wá fìyà jẹ díẹ̀ sí i. Ṣé o gbọ́ mi?
ẹ má nà mí mọ́, ẹ má nà mí mọ́, ẹ má nà mí mọ́, ẹ má nà mí mọ́.
Ó mọ ló ṣẹlẹ̀. Tú kíní fún. Já tú kíní. Àbóyá òrè. Àbúrò ẹ. Àbólóṣì ni ẹ. Ẹ filẹ̀ gbórí ẹlẹ̀, gbórí ẹlẹ̀, gbórí ẹlẹ̀, gbẹ́lẹ̀, àdúgbò gbẹ́lẹ̀, gbẹ́lẹ̀ kí.
Ẹ jọ, ẹ má tẹ́ mi lórí. Ẹ jọ.
Ṣé wọ́n kọ́ ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Ẹ́ Ayọ̀, ta ló ṣe ẹ́ báyìí? Ṣé ò lè sọ̀rọ̀ fún mi ni? Jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n fi ṣe ẹ́ báyìí? Ta ni ìwọ àti ẹ jọ jà? Ẹni tí ò ṣe ẹ́, èyí tó ṣe ẹ́ yìí nǹkan, ó lẹ́ni tí ò ṣe ẹ́. Ṣé èyí tí mò ń wò yìí kì í ṣe pé nǹkan ṣe ẹ́ ni? Tó bá ti kẹ́gbẹ́kẹ́gbẹ́ jẹ́ kí n mọ̀. Wò ó lókè mi lẹ́yìn ọ̀run tó kọjá èmi tí mo bí ẹ tí mo wà wájú ẹ. Ohun tó bá ṣẹlẹ̀ sí ẹni kò jẹ́ kí n mọ̀ báyìí, kí n lè mọ eré tí máa sá. Ta ló ṣe ẹ́ báyìí?
Ìgbà tí mò ń bọ̀, mo forí gbá
Ò forí gbá. Irú rọ́ orí burúkú wo ló pa yìí? Ìjẹ́ òun ló bẹ̀rẹ̀ yẹn? O fẹnu gbánu mọ́tò, òkè o forí gbá, o tún fi ẹyìn tì gbá, o fi gbogbo ẹ̀ gbá báyìí. Ní ohun tí mò ń wò yìí. Ẹ́ ṣé o lè sọ̀rọ̀ ni?
Ma, ìgbà tí wọ́n dé lẹ́ẹ̀kan wọ́n ní pé bọ́dà Túndé ló ṣàwọn lọ́wọ́.
Túndé ló ṣe ẹ́ báyìí. Túndé ló ṣe ẹ́ báyìí. Ó wá ń fi ọ̀rọ̀ gùn fẹ́ mi.
Mummy, ẹ má worry,
Kí n má wọ̀rí, Túndé ló ṣe ẹ́ báyìí.
ẹ ṣá máa wò tí
Ṣé lórí ọ̀rọ̀ obìnrin náà lélẹ́yìí? Ẹ máa gbà mí. Kí lẹ fẹ́ ṣayé yìí dàgbọ́? Ẹ kàn fẹ́ mójú ayé yẹn fẹ́ dàkúdù ṣá. Ẹ́ nítorí obìnrin, ọmọ ìyá kan náà, ṣé fẹ́ pa mí ni? Ẹ jẹ́jẹ́ fẹ̀dẹ̀ lórí òróró. Ẹ jẹ́ fúnra mi nísinmi.
Kẹ́mi mi bá lè gun, kí ló dé? Ẹ́
Mummy, ẹ má dá sí, ẹ fi máa
kí n má dà sí. Bá mi gbé, kò sí wàhálà.
Ẹ sábà máa wò, ẹ má dá sí o.
Kò á, mo ti gbọ́, mo ti gbọ́, mi ò ní dá sí. Èmi ò ní dá sí. Èmi ò ní dá sí.
Mi ò tẹ̀lé o.
Mi ò ní dá sí.
Mi ò tẹ̀lé bàbá.
Má ṣe yé o, má ṣe yé kankan, má ṣe yé, má ṣe yé, ẹ má ṣe yé. Torí àlùkì lọ́lọ́ fi ẹ ṣe tí mò ń wò yìí. Ọlọ́run má jẹ́ ń dáràn. Kò tó kó máa fi dú ẹ lẹ́nu.
Mo ní kò sọ fún mi pé mummy ẹ jọ̀ọ́, mummy ó ti tó.
Máa fi dú ẹ lẹ́nu. Tó bá gbẹnu ẹ dúró. Gbé ẹnu ẹ síbí báyìí. Gbé ibi torí.
Ẹ wá, ta ló lọ ní àtúntò dé? Ń gbọ́dọ̀ títí gbogbo ṣàkóṣàkó yìí.
Aláì, àwọn eléyìí ń ṣe ṣàkóṣàkó ọjà ọkàn ilé.
Ó dà. Ya kó kúrò bẹ́ẹ̀. Bí kúrò lórí ibẹ̀, ya wọ́n lè kí n rí mọ́. Yálà yà, ya mú tiwọn.
Ó yẹ ọkọ. Jẹ́ nǹkan manage lè jẹ́ ààrẹ ọmọ ìyá mi.
Mo fọ́ o, ó fẹ́ mánéjì lè.
Ó kéré gan.
Wá ṣe eré, ìyàwó olè, olè gọ́gọ́ fún ara ẹ̀ tí kò ní.
Ẹ̀ ṣá ni. Ìfáàdó olè gan ni máa bí fún ẹ, olè á dìran last.
Mo gbọ́ o, pé máa jẹ́jẹ́ nìyẹn, ó yá ó ti fún tẹ̀lú.
Aláì, ọbẹ̀ bẹ̀rẹ̀ ọgàn lélẹ̀.
Ẹ ṣé ó máa ṣe eré?
Ó gbọ́dọ̀.
Ìyá ẹ̀ ń kí o tún jẹ mọ̀. Ṣé o mọ̀ pé bí ìyá ẹ̀ ń ju fún mi owó fẹ́ lẹ́kọ̀ọ́ yẹ pé o, ó ti yẹ. Níbo lọ ti wá?
Fresh boy.
Wóró, tálẹ̀ ń béèrè.
Aláì, nígbà mi tí mo sọ pé múṣẹ́ stuff yẹn wá ní.
Yéè, wàá ṣe eré. So ìwọ gọ́gọ́ ló fẹ́ pẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó dájú gan o. Rẹ̀ fáyín báyìí. Wàá ṣe eré ẹ tọ́jú fún ẹ ní price mi.
Yeah, no, wọn tí fún mi.
Ó dáa.
Uncle, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ̀gbọ́n mi yẹn, mo fẹ́ kẹ́ ẹ pa lẹ́ẹ̀kan náà. Mo fẹ́ kó máa kú díẹ̀díẹ̀. Bóyá kẹ́ ẹ kọ́kọ́ gé lápá kan. I'm sorry to say, but bí mo ṣe fẹ́ nìyẹn. Kẹ́ ẹ gé apá ẹ̀ kan, kẹ́ ẹ, mo fẹ́ kó máa kú díẹ̀díẹ̀.
Ká máa pa díẹ̀ díẹ̀ àbí bí ká lọ ká dé lápá dé lẹ́sẹ̀, ká lọ jù síbi tí ìjà lọ wà kó máa jajẹ lórí kéékèèké.
Ìjà lọ, what's that?
Ó dáa. Sórí owó tí wàá wọ̀n. Tó bá bẹ̀rẹ̀ ká pa straight ni 500K lówó ẹ̀. Àmọ́ nísìnyí tó fẹ́ fún mi wàhálà ṣe bí ká máa ṣá, ká máa rún, ká máa ṣe ó ti yí ẹ. Ẹ mi fẹ́ gbẹ́ lówó púpọ̀ torí ẹni tó bá wá sí bíbá yìí ó garanti gan, ó ti yẹ. Wàá fi wàásù sórí ẹ̀ kó jẹ́ 55 lásán, ó ti yẹ.
No, okay. That shouldn't be a problem. You know what? Màá transfer 1 million sí guy yìí.
Wàá ṣeré, ó yá yàrá yà, ó jáde bó ṣe ń lọ.
Ẹ bàbá, ah, ó yé mi pa.
Ẹ wàá ṣeré, ó jáde bó ṣe rí.
Ṣọ́bọ̀ ẹ ní.
Àìṣe ẹ̀ ti ṣe, ó dáa tí máa kọ́kọ́ ṣá ní bíbá yìí tí ó bá yẹ jẹ pé kí ni máa tún gún lábẹ́rẹ́, tí ó bá tún wá yẹ jẹ máa tún fòkùtà mọ́ lórí báyà bá rí ẹ̀ máa tún wá fọ́ lẹ́pọ̀n 1 million.
I just want him dead. One thing dead.
Àjẹ́ ìsùn ni inú yóò dùn ni.
I'll send the money transfer.
Ẹ ó dáa, kò ní bàjẹ́ fún ẹ.
Fine boy.
Ó yá ẹ yà ẹ wò ẹ máa ṣàjúwèé jẹ ẹjọ́ ti yé yín, ẹ ṣe sùúrù. Ṣó ti gbọ́ nǹkan tó ń sọ? Ọ̀nà tó bá ti transfer sí ẹ ṣé kí ni? Jẹ́ kí n mọ bó ṣe ń lọ. Torí ilé tí mo rí 1M ló pè, ó lè fi kún o, yóò pé o, kówó pé kí ni?
Kún o, ó lè fi kún o.
Ṣó ti gbọ́ lè fi kún o? Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n wà ìyá yóò sì ṣe kí ni?
Kò gbowó.
Kò sí gbowó oṣù o, yéè mo fọ́ o, mo kú o. Lẹ́nìí ọ̀ọ́ni kú re, ó yá jẹ́ ká ṣe kí ni?
Sáré lọ ṣe wọn. Ẹyọ kan náà ni.
Ètò tí ń pẹ́ mi jẹ́ ká wá ṣe rè.
Kò ní jẹ́ ẹyọ kan lọ. Kò ní jẹ́ ẹyọ kan lọ.
Yéè jọmọ yìí ìyá yóò ó yà kú síbẹ̀ lẹ́nìí, ó ti mú wèrè yòó.
Orí ló máa pọ̀.
Kí ló dé tó pẹ́ dé? Ó tún wá pẹ́ dé nìyẹn, ó mú tọ̀ mọ́ wa wá. Kí ló dé tó dá wa?
Ó tiẹ̀ rí mi ò ṣọpẹ́. Mo wá síbi ẹ̀ ó tún bẹ̀rẹ̀ Tọ̀míwá lọ́wọ́ mi. Má jẹ́ kí n tàn, Tọ̀míwá ò lè wá o. That's the truth. Ṣé o gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàárín Túndé àti àbúrò rẹ̀ ni? Ṣé o believe pé Túndé rán àwọn èèyàn kí wọ́n lọ na àbúrò rẹ̀ torí ọ̀rọ̀ Tọ̀míwá?
Ah ah. Ó lè tó yẹn ni.
Ah, kódà ó le jù bẹ́ẹ̀ lọ. Ó wá ní kí Tọ̀míwá kó lè wá o. Má jẹ́ kí n tàn, kó lè wá rárá ni. Torí ẹ̀ mo ṣe rán fúnra mi bọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́.
Hey. Mo dẹ̀ ń sọ fún yín lọ́jọ́ yẹn o. Àgàgà ìwọ yìí tó tí ẹ gbọ́ 300,000 etí ẹ náà ni.
Mo sọ, mo ní Tọ́míwá, tó bá mọ̀ pé òní bọ̀bọ̀ ìfẹ́ fi sílẹ̀, kó máa lọ, má gbà nǹkan lọ́wọ́ ẹ̀ mọ́. Ó máa send owó sí i, ó máa gbà, á send gift sí i, á gbà. Òun ló délẹ̀ yìí o, òun ló délẹ̀ yìí kí ajọ máa ran Tọ́míwá. Bó ṣe wà yẹn, kò lè lọ free. Tó bá rò pé òun lè lọ free, kò lè lọ free, because tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí àbúrò àbí ẹ̀gbọ́n, wọ́n máa gbé ń lé mi dẹ̀ ní dá sí ìwọ́kúlọ̀ rẹ̀ ìbúwọ̀ lẹ́jọ́ létí ẹ̀ náà sì tó sọ fún pé 300,000 ọ̀rẹ́ mi má gọrẹ o, kó yá gbà o, kíní kan o, ó ti délẹ̀ ẹjọ́ márùn.
Ètò ìjọ àtẹ̀kọ́ kan sọ̀rọ̀ kan sọ̀rọ̀. Jọ, ta ni close friend mi ọ̀rẹ́ Tọ̀míwá nù èmi àti ẹ̀? Ta ni close pal rẹ̀? Ṣé o rántí pé wọ́n ní ṣá? O kàn ń sọ gbogbo ẹ̀ ń sìn. Ọjọ́ birthday ẹ̀ bí ò tiẹ̀ wá, ṣé kò fẹ́ lówó? Sọ̀rọ̀. Ṣé wọ́n fún wọn lówó birthday ni? Eh?
Wọ́n bẹ́ẹ̀ dè ṣe ẹ̀ lọ́fun
Anyways, kò kàn mí o, ẹ̀jọ̀ mo máa yanjú ẹ̀.
wo tí ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. So kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Wọ́n ìyá rẹ̀.
Báwo ni pásítà sọ, ṣó máa ṣe ráṣọ àbí báwo?
Mi ò rẹ́ mo lọ. Òun ló sì ṣẹlẹ̀ sí yìí ká tó lọ party tí Tọ̀míwá ẹ̀ tí ì ràn.
Hello, ìwà kí ló ṣẹlẹ̀? Ẹnu iṣẹ́ mú wa, à ń ṣiṣẹ́ lọ́wọ́, iṣẹ́ ẹ̀gbọ́n yẹn náà la fẹ́ múlẹ̀. Àwọn apẹ̀gbọ́n ọmọ wa o. Wo wo wo, ojúṣẹ́ lèmi wà, ọmọ kan tó máa ṣẹlẹ̀ nísìn. Wo bọ̀bọ̀, wo kò lè ṣeéṣe mọ́, àti wà lójúṣẹ́ o. Nǹkan tó lè yẹ pé ni pé tó bá lè fowó kówó yẹn bíi 2M, bóyá mo máa bá wọn sọ. Ó ti yẹ torí àwọn ẹbí ní àṣàfà wọn ti wà bẹ̀, táwọn yẹn bá mu wo bọ̀bọ̀, ẹ̀gbọ́n ẹ̀ máa jẹlẹ̀ o, wàá ṣe ẹ kò sí wèrè ńgbà yẹn jáwọ́ bó ṣe máa ṣẹlẹ̀, kò ní sí ọ̀nù á rọrùn.
Ó ti rẹ̀ ìyá ẹ̀ so Van Damme yẹn ó máa dúró dúró.
Báwo ni òbíjọ́ mẹ́ta olóòfẹ́ wọlé?
Ẹ má bínú sá, nítorí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ni kí tí mo kí tí bàbá náà lọ máa gbọ́. Mo ṣe ní kí wọ́n sọ fún wa sá. Ẹ má bínú, nítorí ọmọ mi ni o. Ó ti ń dà mí láàmú tipẹ́tipẹ́. Láti kékeré ló ti máa ń sọ wípé bàbá òun dà, bàbá òun dà, bàbá òun dà. Èmi náà dẹ̀ rí blame. Àìbá òun lèèyàn máa ṣe níyà tí yóò ní ní bàbá. Mi ò lè rárá yé kan báyìí, mi ò ní ṣe fún. Nítorí kílẹ̀, nítorí pé bàbá mi. Bẹ́ẹ̀ sọ, ní kí àtọ́kọ́ ọmọ yẹn àti ààyè lòún fún mi láyé lọ́run tó dẹ̀ fẹ́ fún mi lóyún. Èmi náà lè fẹ́ dá láyé tiẹ̀ láwọn mi fẹ́ dá lé ẹ̀rù, èmi náà ṣe jókòó jẹ́. Nítorí ẹ̀ tí mo ti fojú mi rí báyìí. Àti tó 2 years ọmọ yẹn kò ṣe tí mo bí láyé lọ́run mi ìrọ́mọ mi. Mi ìrọ́mọ mi nítorí pé ó fẹ́ rí bàbá rẹ̀.
Lóòótọ́ Èkó ló ń gbé, ó máa wá ń wò mí, èmi náà máa lọ wò. Bó àtìgbà tó ti tẹnu mọ́ ọ̀rọ̀ bàbá ẹ̀ yìí pé àfi tí n bá fi bàbá òun wò, àtìgbà ẹni mi ò ti fojú mi rí mọ́. Tí n bá pe aago ẹ̀, switch off ní mo fi tí mo fẹ́ wá sí ẹgbàá mi rà mí kalẹ̀.
Ẹ wo bí ẹ Ọlọ́run á ṣe rírí àbúrò mi yẹ.
Àkókò mọ̀ pé kú tó yáwọ́ ó máa pa wọ́n báyìí, bẹ́ẹ̀ ká ṣáà máa dúpẹ́ fọlọ́run. Wá wò, ibikíbi tí bá ti lè rí ọmọ ẹ, torí ẹyin ojú ẹ látìgbà tí o ti bí, mo ti rọ ẹyin ojú ẹ̀gbọ́n mi lójú ẹ báyìí, torí a ní àbíjọ lè wà. Ṣé kí n má tàn yìí tí bá hàn lápá háì báyìí àwọn dọ́dọ̀ ẹ̀ a jẹ́ pé gbogbo nǹkan tí a fẹ́ kó ṣẹlẹ̀, ọlọ́pàá ṣe ẹ̀gbọ́n mi ti kú. Tí ó bá fi mú mi rí ọmọ ẹ, máa ṣe lálàyé fún bí ọ̀rọ̀ bàbá ẹ̀ ṣe jẹ́, máa jẹ́ òye.
Ẹ ṣé sà.
Wo bí, dìde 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 dìde, bóyá sọ èyí ò ṣáà ní níyà kó má ní bàbá àbọ̀bọ̀ yẹ bẹ́ẹ̀ bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, gbogbo nǹkan tí ẹ̀gbọ́n mi ń sá fún tó ń ṣe kí ni àbóyè àwọn ṣáà ti kú. Ìyá Túndé, mo ṣe bí ẹ jíṣẹ́ mi fún Ayọ̀ pé kó pàdé mi bí.
Mo jíṣẹ́ fún bẹ́ẹ̀ ṣe ní sọ fún ẹ̀gbọ́n ẹ̀ náà ni mo sọ fún òun náà. Ṣùgbọ́n torí pé ó ti mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ wà níbí, ìyẹn ni ò ṣe ní yọjú. Kọ́lọ̀ ń ṣàánú mi lọ́wọ́ wọn, kọ́lọ̀ ṣáà tiẹ̀ bá mi paná wàhálà tó wà nílẹ̀ yìí. Ah,
Ṣé mọ̀ pé èmi gan tún pè lórí fóònù fúnra mi pé ẹ Ayọ̀ pàdé mi bí o. Ẹ ṣe kò tiẹ̀ yẹ rárá pé bàbá kú bàbá kú ni, àbí kí ló jó lọ́wọ́ tó fi jólẹ̀?
ojú mi rí lẹ rí ẹ̀. Bóyá òun ló dé.
Mo ní kó pé
Ẹ káàsán.
Ẹ̀yin náà béèrè.
ẹ èmi ni mo invite ẹ wá bí kó pàdé mi.
Tọ̀míwá, Tọ̀míwá mi, kí ló dé? Kí ni mo ṣe fẹ́ Tọ̀míwá? Láti jọ yìí, ò wá béèrè mi, mo tún wá wọ ẹ lọ sẹ́kọ̀ọ́ ibi tó ń gbé, ọ̀nà òsín bẹ́ẹ̀ mọ́. Mo pa aago ẹ, èyí àgbẹ̀ oṣù jẹ́ off, kí ni mo ṣe fún ẹ? Tọ̀míwá, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Ó dọ̀ pé tí ń bá rẹ pé mi ò ní lè sùn, mi ò ní lè wọ, mi ò ní gbádùn, tọ́mọ tó fẹ́ pa mí ni.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ ẹ̀. Ẹ dẹ̀ wá ń jẹ́ kó máa dàbí pé ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ nífẹ̀ẹ́ mi kankan. Yes, ẹ nífẹ̀ẹ́ mi. Torí pé tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ mi ni, ẹ máa hùwà bí òbí ṣe ń òbí tó nífẹ̀ẹ́ ọmọ bó ṣe ń hùwà sọmọ lẹ máa ṣe hùwà sí mi. Àtijọ́ ọjọ́ yìí mo ti ń sọ fún yín, àgbà tí mo ti wà kékeré pé mo fẹ́ mọ bàbá mi, mo fẹ́ mọ bàbá mi. Ẹ mú mi wọn bàbá mi. Mo tiẹ̀ sọ fún yín títí pé tó bá yẹ pé bàbá mi ti kú gan ni, wọ́n á ṣáà ní family house kẹ́ mú mi lọ síbẹ̀, ẹ mú mi lọ. Ibẹ̀ yẹn dẹ̀ ni mo dàgbà sí. Mo ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Àwọn èèyàn ń sọ̀rọ̀ mi, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ mi yẹn ń múnú mi bàjẹ́.
Ẹ wo ìyá Tọ́mi wá wo bí Ọlọ́run ní sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀kún.
Ẹ ṣe sùúrù, a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé ẹ̀dẹ̀ ti rí awọ́ òdì ẹ̀dẹ̀ wa mọ̀ nǹkan kan ọ̀dọ̀ wa ń bí yìí ló dẹ̀ ń jẹ́ sí.
Ṣé mo ẹkú tọ́jú mi ọlọ́run àtọ́jú àwọn ọmọ yẹn ṣe máa.
Àmì àmì àbẹ́ẹ̀rí
Ẹ ìyá Tọ́mi wá jókòó sára.
ní ìrojọ́ o.
Ẹ wo bí ẹ ìyá Tọ́mi wá wo bí Ọlọ́run ní sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀kún. Wo bí lójú ẹ̀ nù lójú ẹ̀ nù. Ẹ òun rí òun rí. Ìyá Túndé, tó bá sọ yìí pé bò ní só ti rùn, ọ̀dọ̀ wa ní só ti rùn wá o. Ọlọ́run bá ń gbọ́. Ṣé rí ẹ̀gbọ́n mi, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Nígbà tó wá sílé the other time, ó ti pẹ́, irú eléyìí ó ti ju ọmọ ọdún 3 lọ. Èyí kékeré ti bí yẹn ẹ̀ ń gbé lọ́wọ́ gbà náà tán ní kó wá tó lè ṣe. Wọ́n bá rọ ọmọbìnrin yìí. Ọmọbìnrin náà rí iṣẹ́ nǹkan tó bí oṣù bíi 4 kan lé tó fi wà ń bẹ̀.
Àbúdá Buwálé, ẹ kújọ́ mẹ́ta, iṣẹ́ ń kọ́ àdúpẹ́.
Ẹ bàbá, báwo ni things? Wo kọ́kọ́ bá mi meet ẹ̀gbọ́n mi náà, ó ti yẹ.
Ẹ ra sà.
Ah, ọmọlúwàbí ṣe wá òkè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilé ńkọ́?
Adúpẹ́ fọlọ́.
Ẹ ra sà. Ẹ kí ni kí bá yín get wá?
Wo bá mi wá nǹkan tó tutù, ó ti yẹ, méjì tó lógo, bá mi kó wá.
Oh, okay.
Ó ti yẹ wá.
Okay.
Kí lẹ̀ ń wò ó?
Ah, Wálé,
Ọ̀rẹ́ mi,
ọmọ ẹ̀
mo rí ó pọ̀n. Orí ẹ pé orí ẹ wà bẹ́ẹ̀.
ṣé jàre.
Ẹ kú jókòó.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo like ọmọ yìí.
Bọ̀dá mi, ẹ ok, kò sí problem, bẹ́ẹ̀ bí nǹkan tó ṣe rí ládùúgbò yìí, àwa la nílẹ̀, ó ti yé yín, mi ò lè bá sọ̀rọ̀ tì, adìyẹ ò lè pàṣẹ fún ìṣà, ó ti yé yín. Bọ́sẹ̀. Ajáre ọmọ gidi.
Ṣé ẹ ní ìsinmi?
Sori bọ̀dá mi fẹ́ meet ẹ.
Ẹ ra sà o.
Yeah.
Sórí ojú òníra rẹ̀ wà kó má kí. Ṣó ti yé ń sìn? Bí mo ṣe kọ́kọ́ wọlé mi like bí ṣọ́ọ̀bù ẹ ṣe wà scanty báyìí. Ṣó ti yé? So mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé tó bá rí ẹni ṣí ṣọ́ọ̀bù kọjá bí kọjá ṣọ́ọ̀bù méjì pọ̀ síra wọn,
Wá bẹ́ẹ̀ kó jà síbẹ̀ bámú.
Ah, nǹkan tágbára mi ká ni mo ṣe. Àmọ́ tí bá rí ẹni tó máa ṣe fún mi, inú mi á dùn.
O try na, o try. Ṣé ti yẹn sìn? But tí bá sọ pé màá ṣe fún ẹ nǹkan?
Mo máa like ẹ̀, inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè ṣe fún mi.
Máa ṣe fún ẹ. Ṣé ti yẹ? Ó wá ní nǹkan kan tí ìwọ náà máa ṣe fún mi. Ó mọ̀. Mo fẹ́ kí èmi àti ẹ, mo fẹ́ ká jọ wà báyìí.
Bọ́dà Bọ̀wálé, ọ̀rọ̀ àwọn ará Èkó rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ẹ wo, èmi ò fẹ́ wàhálà o.
Fi tọ̀rọ̀ Èkó lẹ̀, ó ti yẹ. Sórí àwọn eléyìí, wọ́n mọ̀yàn, ó mọ̀ pé mo sọ wọ́n pé ẹ̀gbọ́n mi ni wọ́n. So kò sí ilẹ̀ tó máa tẹ̀ tó ní lápá ń bẹ̀, ó ti yẹ.
Ẹ wo, má máa rò ó.
Sórí mo ò ní fẹ́ kó rò ó, torí ó rẹwà lọ́mọbìnrin, ó rẹwà.
Ẹ̀yin náà bad.
Àbúrò máa bọ̀ nbí.
Bọ̀dá mi,
Èmi àti Bọ́sẹ̀ ṣì ní ọ̀rọ̀ kan.
ẹ wo, ẹ máa lọ ṣe fàájì tí kò sí problem mi wà bí.
Sórí
My dear, má dà wọ́n lóhùn. Kí lójú ojú rẹ̀ ló ń tì yín? Àbúrò yìí tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ṣóṣòṣò àdúgbò náà ti bà yí lẹ́yọ̀ kan.
Irọ́ ni o.
Ṣé mo fẹ́ parọ́ wọn ni?
Ó wọn kan, orí ẹni fi jẹun, orí ẹni fi jẹun. Ẹ jẹ́ ká máa lọ sí ibi bẹ̀rẹ̀ so that
Ó rẹ̀ mí.
ó rẹ̀.
Ẹ jẹ́ ká sọ dọ̀la, àbọ̀túnla. Ó rẹ̀ mí àti pé òòrùn yẹn ti pọ̀ jù.
Ẹ ah, èyí malaria ta yìí kọ́nà máa ṣàánú wa báyìí o. Gbogbo everybody ló ń complain kó rẹ̀ wọ́n. Pẹ̀lẹ́, o lògùn ni ó yẹ kó lọ chemist kó complain náà.
Mo ti lògùn.
Okay, ààrẹ máa wà ó jẹ́ ká lọ.
Ó yẹ mí sẹ́ ìbámu ìṣòro mo lọ́bi kankan.
Oorun rẹ̀ báwo? Gbogbo ìgbà náà ló ń rẹ̀ wọ.
Ó rẹ̀ mí. Tó bá dọ̀túnla máa lọ, wọn ò ṣáà lè gbé kúrò níbí.
Ok, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká máa lọ sí ibi tá a máa ń lọ yẹn nígbà yẹn.
Ẹ wò ó rẹ̀ mí, ó tẹ̀ tó pẹ̀lú ara nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Kí ni?
Bó ṣe ń rẹ̀ mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó jẹ́ pé ibi tí bá jókòó sí báyìí ibẹ̀ ló máa wù mí kí jókòó sí dalẹ́.
Typhoid ni.
Ó dẹ̀
Ṣé o rí àwọn typhoid yẹn ń sìn? Ọ wà ń ta débi pé èmi gan fẹ́ ni, bò ń tó gbé mi sáré kí ara mi ni kò ṣe mú mi. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
tí mo dẹ̀ ṣe ń wò ó dàbí pé mo ti fẹ́ ra kù.
Ìṣe?
Mo ti lóyún.
Bọ́sẹ̀, Bọ́sẹ̀, mi ò fẹ́ wàhálà o. Kátikáti ọ̀rọ̀ wo ló ń bá mi sọ́nsìn? Olóyún àbí kí ló ní bó ṣe? Ṣé ó wà nínú agreement mi àti ẹ pé wà lóyún ni? Ẹ́ wo bí, wo bí, wo bí, wo bí. Má bà tèmi jẹ́. Mo sọ fún ẹ wípé mo ti marry. Tó ti yẹ ń sìn. Mo sọ fún ẹ pé mo ti marry pẹ̀lú ọmọ méjì. First born mi is 2 years. Ẹlẹ́kejì sì mò ń tọ́ lọ́wọ́ ni. What do you mean by that? Olóyún àbí kí ló ń sọ fún mi? Kí ló fà ọdún trash ẹ?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nígbà tẹ́ ẹ máa rí wọ́n sì tẹ́ ẹ̀ ń palẹ̀ mi lórí. Ṣé èmi fúnra mi ni mo rọ́ síbẹ̀ àbí fúnra mi ni mo fúnra mi lóyún? Torí ọ̀rọ̀ yín ò yé mi sí, ẹ dẹ̀ ń ranjú.
Wo bí, wo bí, wo bí. Sórí mi ò ní tolerate nonsense ní àtọ̀dọ̀ ẹ. Ó ti yẹ ń sìn. Mi ò ní fẹ́, mo kàn fẹ́ help ẹ ni. Mi ì dẹ̀ ní jẹ́ kí ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe ń sìn kó wá bà tèmi jẹ́. Sórí ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún ẹ, màá ṣe fún ẹ. Màá dẹ̀ tún fún ẹ ní owó kó lọ ṣẹ́ oyún yẹn.
Kí lẹ sọ ń sìn?
Kó ṣẹ́ oyún yẹn.
Ṣé sóyún eléyìí?
Ìṣe?
Ẹ má bínú, mi ò lè ṣẹ́yún.
O ò lè ṣẹ́ oyún.
Ẹ
Wo bí, mo ti mọ irú èèyàn tó jẹ́. Mi ì dẹ̀ ní wá fẹ́ jẹ́ kó fi tiẹ̀ kó fi kó bá tèmi. Mo máa ṣe ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún ẹ. Tọ́lọ́run ní kí n ṣe, màá ṣe fún ẹ. Màá dẹ̀ tún fún ẹ ní owó tó béèrè fún. I don't want to hear anything about pregnancy. I don't want to hear anything about you too. Mi ì fẹ́ gbọ́ anything pa any other thing mọ́.
ó tẹ́ mi lọ́rùn.
You say? Ó tẹ́ ẹ lọ́rùn àbí? Ó tẹ́ ẹ lọ́rùn. Kò sí problem.
Wá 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 bọ́sẹ̀, ìwọ gan o, àwọn ti burúkú. Bọ̀dá mi ò dẹ̀ kí ṣèyàn bẹ́ẹ̀ o. Ẹ bọ̀ sórí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ kí.
Ẹ wò, ẹ má làágùn jìnnà. Èmi ò lówó Dr. Sam lọ́wọ́. Ṣé róyún eléyìí mi ò lè ṣẹ́. Torí nígbà tó ń rọ̀ sí, tó ń ranjú, tó ń dùn mọ́ wọn, kò sẹ́ni tó wà bẹ̀ wọ́n ò sọ̀rọ̀. Ó wá dòdìdí tán, wọ́n bá mi sọ jáàṣì.
Anyway.
Wà ní àmà kò síbi tá a máa tiẹ̀ sí, ó ti yẹ báyìí, ọmọ pé mo wà ń lu yìí, ó ti yẹ.
Tó bá ti ṣàdéhùn nǹkan tó fẹ́ ṣe fún mi, ó ti tán. Èmi kò ní wàhálà wọn, mo ò ní disturb wọn. Ipe máa ṣẹ́ lèmi lè ṣe, máa tọ́jú ẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́.
Ok, kò sí problem, a máa mọ nǹkan tá a máa ṣe sí, ó ti yẹ. Bọ̀dá mi, mo ń bọ̀.
Ṣe rí nìyẹn.
Àkànjì.
Ó ṣe rí gan nìyẹn, ó ṣe rí gan nìyẹn.
Ẹ jọ̀ọ́, kò yé mi dáadáa.
Ṣé wàá rí gbà yẹn, kò wá ṣe pé ẹ̀gbọ́n mi kan tó dáná ṣe, ó ti ṣẹlẹ̀. Kò sí bọ́n ṣe bọ́ ọmọbìnrin sọ tó pé ah, wọ́n bí àwọn àtìyàwó àwọn nǹkan báyìí làwọn jọ ṣe, ẹ me and my husband ní kíní kan kọ̀ọ̀kan báyìí. Lọmọbìnrin bá ní ńlá pé màmá òun ti sọ fún òun pé òun o tó máa fi kú, ẹni oyún tóun bá ní òun gbọ́dọ̀ ṣẹ. Bọ́mọ mi yóò ṣiṣẹ́ yín nìyẹn. Ẹ wá mọ àwọn tẹ́gbọ́n mi ṣe gbà yẹn. Ẹ̀gbọ́n mi wá lókè sórí oyún tó ló níyì, òun àti ẹ, nǹkan tóun máa ṣe pẹ̀lú ẹ ni pé àti oyún tó ní àtọmọ tó bá ti bí, àwọn yóò da gbogbo ẹ̀ fún ẹ, torí ibi táwọn trust ìyàwó àwọn dé, kò gbọdọ̀ gbé pé àwọn ṣe nǹkan báyìí. Ẹ̀gbọ́n mi wá fún ní owó, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún, wọ́n ṣe gbogbo ẹ̀ fún. Ẹ ṣe hàn pé bọ́lá òun ṣe máa ń ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó ti ń jọ mí lẹ́nu wípé òun fẹ́ mọ bàbá Tọ̀míwá níbo ló wà, níyìn tí ẹ̀jẹ̀ ó yé gan kó tó mọ̀ pé bàbá Tọ̀míwá, bàbá ẹ̀gbọ́n mi ó ti kú, pé ẹ̀gbọ́n mi ti kú, ó pẹ́ gan kí tó jẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n mi ti kú.
Àkànjí ló bí Tọ̀míwá. Àkànjí ò ṣe dáadáa, kò fẹ́ bójú mi jẹ́, ó dẹ̀ bẹ̀ ìyá rẹ̀ jẹ́ báyìí. Abẹ́rẹ́ ayé mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń béèrè, ṣé kò ṣáyìí tí ì sí kankan? Àmọ̀pá Àkànjí ti balẹ̀ jẹ́, ó ti bá tiẹ̀ lọ. Ẹ jọ̀ọ́.
Ẹ Tọ̀míwá, òbí ń fẹ́ kó wojú mi láàárín Ayọ̀ àti Túndé, ṣé nǹkan kò tí ì da ogun yín papọ̀ rẹ? Kò tí ì bí à ń ṣe lọ́kọláya, ṣé ò tí ì wà láàárín yín? Ó ti pa yín pọ̀ láàárín kókó ti pa yín pọ̀. Are you sure?
Ah, tí ìṣeré dé gbogbo bẹ́ẹ̀.
O sure? Ẹ
Sí ọlọ́mọ ṣe.
O sure? Gbọ́ ìwọ.
Kò sí nǹkan kan láàárín wọn. Ah.
Ẹ̀gbọ́n ẹ̀ làwọn méjèèjì jẹ́ o.
Ah, aṣọ ọmọ ọkọ mi ni mò ń tọ́jú.
Step mother mi.
Another step rẹ.
Step brother mi.
Bẹ́ẹ̀ni, everybody. Ìyá Túndé, ìyá Túndé, a máa gbà fọlọ́run náà ni.
Ah.
Ọlọ́run tí ò ní jẹ́ kíbi lọ di pé bí màmá jáàmù mọ́ bí, Ọlọ́run ló yẹ kí gbogbo ẹ̀ ṣe é ṣe báyìí. Ọlọ́run ni o. So ìyá Ayọ̀, ṣe kì í má tán yìí. Ẹ̀gbọ́n mi dàbọ̀ kínní títí títí pé òun fẹ́ kan tó máa bá ẹ tó ń bá lọ tán kó má rí wàhálà àbóyè yìí.
Ijó tó yẹ kẹ̀dá jó lásìkò bẹ́ẹ̀dá ò bá jó àjòjò kíjó, ìwà ẹni ló yẹ ká fura sí, kó má lọ yọ̀dà, kó má lọ yọ pọ́npọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti pakọ́, ẹ dákun wa ò ní ṣàṣìṣe. Àìkíyèsára ẹni ní oúnjẹ káyé bàjẹ́ lọ́wọ́ ẹni. Ọlọ́run ò ṣohun gbogbo ní tipa ló fi dáyé.